Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run? Ààyè ọpẹ́ máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, ààyè ọpẹ́ máa yọ. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àti ìdébi tá à ń lọ, torí a mọ̀ wípé ọ̀rọ̀ ilé ayé yìí ó lágbára tó pọ̀. Lórí ọ̀rọ̀ Nàìjíríà, òun wá lágbára tó tún ju wípé ó tún pọ̀ lọ. A dẹ̀ mọ̀ wípé ó wà nínú àdéhùn tí tán bá tí àwọn òyìnbó tán wá dà wá pọ̀, tán sọ fún wọn ní ọjọ́ náà lọ́hùn-ún wípé tẹ́ bá ti lo 100 years, tí ọ̀rọ̀ ara yín tí ò bá yéra yín mọ́, ẹ mà lè lọ. Brother mi àti sister mi, ọ̀rọ̀ Yorùbá Nation kọ́ ni, but ó tún wọnú ẹ̀ náà ni. Bọ̀rọ̀ Yorùbá Nation, ó jẹ́ kókó, ó ṣe pàtàkì. Báwo ló ṣe ṣe pàtàkì ni wípé lára tó ròkè ilẹ̀ ló ń bọ̀, torí wípé èpè kọ́. Tó bá jẹ́ wípé àdúà ló máa ń tún nǹkan ṣe, ló máa ń tún, ló lè tún, sorry, àdúà máa ń tún nǹkan ṣe yà. Tó bá jẹ́ pé àdúà ló máa tún Nàìjíríà ṣe, àdúà ó máa ti tún Nàìjíríà ṣe. Àdúà ò pẹ̀lú nǹkan tó tún gbogbo àwọn ìlú tá a máa ń kówó lọ ṣẹ̀sìn, àdúà kọ́ ló tún ṣe o. Brainwash àti àìgbọ́n tiwa ni o. Olóye tó ń wọ ìlú wọn lọ́dún kọ̀ọ̀kan o, olóye tó ń wọ̀lú wọn ní ọdún kọ̀ọ̀kan o, òun ló fi ń tún tiwọn ṣe o. Nǹkan tó lè sọ fún mi, tó lè sọ fún wa sìn pé àdúrà nìkan ló ń tún ìlú wọn ṣe ni wípé kó jẹ́ wípé àwọn ò gba àlejò. Bí Nàìjíríà ò ṣe ní ibi tí àwọn tó máa kówó wá sí Nàìjíríà lọ́dọọdún, káwọn náà wá jẹ́ pé àwọn ò gbàlejò, àwọn dẹ̀ ń rí jẹ, àwọn ń rí mu o, epo náà làwọn ń tà o. But àwa tí a wá lọ ń gbàdúrà ń bẹ̀, báwo ni ilé ayé wa ṣe rí? Èyí tí mo wá fi mú ọ̀rọ̀ amalgamation wípé a ti pé 100 years, a ti lé ní 100 years, tí mo fi mú wọ̀ ni wípé lára tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Tó bá pẹ́, tó bá yá, akálòlò àpè bàbà. Àdúrà ò lè tún Nàìjíríà ṣe, èpè kọ́, torí pé àwọn tó jó lórí gan wọn ò gbàdúà, wọn ò ṣe nǹkan kan, wọn fake life ló ń lò fún àwọn ènìyàn. Torí ẹni tó bá gbàdúà, wàá rí nínú ara ẹ̀ pé òun gan níbẹ̀rù Ọlọ́run. Ẹ sọ fún mi, nínú àwọn president yín àti àwọn bóyá vice president ni o, bóyá vice wọn ni o, bóyá àwọn governors yín ni o, èèyàn mélòó ló níbẹ̀rù Ọlọ́run lá lè ṣe àpèjúwe ẹ̀sìn lára wọn wípé eléyìí a máa rí lára ẹ̀ kó tó débẹ̀ ni ọ ìgbà tó débẹ̀ tán? Nǹkan tá a fi ń mọ èèyàn Ọlọ́run nìyẹn. Nínú ìsọ̀rọ̀, nínú ìgbé ọ̀rọ̀ kalẹ̀, òun ló máa fi mọ ẹni tó jẹ́ ènìyàn Ọlọ́run. Èèyàn kan ò ní ìdá tí wàá sọ fún ẹ pé èèyàn Ọlọ́run ni mí. Ó lè sọ fún mi pé èèyàn Ọlọ́run lòun, bọ̀ báwo lèmi náà ṣe rí sí gẹ́gẹ́ bí Ọlọ́run náà ṣe sọ wípé òun fún oníkálukú wa ní làákàyè. Now, ibi tí mo wá ń lọ ní gbogbo àkótán ọ̀rọ̀ mi ni wípé ilẹ̀ Yorùbá, ó ti di dandan, tégbé bá regbé, tégbé bá règbè, ó di dandan ká dá dúró, kó oníkálukú máa dá wà ní títí ẹ̀ ni. Either wọ́n fẹ́ padà sí regional something gan, kò lè work mọ́. It cannot work because anybody ló lè débẹ̀ lọ́la kó tún gbà lọ́wọ́ yín, kó tún sọ wípé ológun lòun, kó tún sọ wípé alágbádá lòun fẹ́ ṣe kinní kan. A rí àwọn èèyàn, a rí àwọn ìlú tó jẹ́ wípé after 20 years, after 10 years, òun ló gbà. After 10 years, after two, ó wà dáadáa. Ẹ lọ bá research, torí ẹ̀ tiwa kọ́ ló máa jẹ́ àkọ́kọ́, òun kọ́ ló máa jẹ́. Ìgbìyànjú là ń gbà, and Rome is not built in a day. Bọ́ èwo ni mo fẹ́ mú wá fún wa lọ́jọ́ títí òní gangan ni wípé ká gbéyẹ̀wò ni wípé àwọn nǹkan kan tó jẹ́ wípé mò ń tẹnu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó jẹ́ wípé tá a bá dé inú ilẹ̀ Yorùbá tá là ń lọ yẹn, a wà nínú ẹ̀ ọ́, tá bá wá gba òmìnira, àwọn nǹkan tó yẹ ká wá máa yanjú, kó máa fa wàhálà, kó máa fa wípé ogun míì tún fẹ́ bẹ́ sílẹ̀, òun ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní ṣe àmójútó ẹ̀, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe fún wa yìí.
So that by the time tá a máa sọ wípé a fẹ́ wọnú ẹ̀, àwọn ìjà yẹn máa dínkù, ọwọ́ máa lè gbé ibi tọ́wọ́ ń gbé, ẹsẹ̀ máa lè gbé ibi tẹ́sẹ̀ ń gbé. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó máa jẹ́ wípé pẹ̀lú àkọlé program tí mò ń ṣe yìí, understand sìn, àti àwọn tó máa tó involve nínú ẹ̀, wọ́n lè máa wò ó. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń sọ náà, "Ah, Yorùbá nation ní òun ló sọ wọ́n dẹlẹ́bọ, Yorùbá nation ní òun ló jẹ́ kán fi Islam sílẹ̀, Yorùbá nation ní òun ló jẹ́ kán ṣe kíní kan kíní kan." No, that is your own opinion. Bóyá nǹkan tó kọjú sí oníkálukú, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ni máa fi tẹ̀ nídìí, torí wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ó kàn lóun gbé ìwé Ọlọ́run sọ́wọ́ ni, ó dẹ̀ ń kà á lójoojúmọ́ bọ̀, ó yé bọ̀, àbòsí ló pọ̀ jù. Ó yí ọ̀pọ̀lọpọ̀, àbòsí ló pọ̀ jù. Kódà gan láti àwọn òkè dé ìsàlẹ̀, ládọ̀ àwọn olórí dé ìsàlẹ̀, àbòsí ló pọ̀ jù. Tó bá jẹ́ lótìtọ́ àtòdodo lọ́lọ́run náà sọ wípé ẹni tóun máa ní kó di mùsùlùmí òun ni, ẹni tóun bá máa ní kó di olórìṣà òun ni, ẹni tóun bá ní kó di kìrìsìtẹ́nì òun ni. Ó dẹ̀ ní kẹ́ ẹ ṣe dáadáa, kẹ́ ẹ fi pèpè sínú ọ̀dọ̀ ara yín ni. Ọlọ́run ló tún ní kẹ́ ẹ má ṣọkọ̀kọ̀ ara yín. Ọlọ́run ló tún ní tó bá ku 1 second téèyàn fẹ́ kúrò láyé, tó bá jẹ́ pé ó ti ń ṣe kìrìsìtẹ́nì, tóun bá fẹ́ jẹ́ kó jẹ́ mùsùlùmí ni. Ibo lẹ fi gbogbo yẹn sí tá wá ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, tá à ń pa làpálàpá, tá à ń pariwo wípé ẹ kinní kan bí bóyá ẹ tiẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá ni, because Yorùbá nation ó ju millions of èèyàn lọ. Nàìjíríà máa wà, ó ti wà látìgbà kan. Àwọn kan máa wà tó máa sọ pé Nàìjíríà làwọn fẹ́ bá lọ, àwọn kan fẹ́ bá Biafra lọ, àwọn kan fẹ́ bá Yorùbá nation lọ. Kò yé yín sìn? Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ tó jẹ́ pé tí Yorùbá nation máa wà láéláé, bí British kó ìbò ti ṣe wà láéláé. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé èèyàn fún ìgbà díẹ̀ ló máa fi wà láyé. Why tó wá fẹ́ fi ilé ayé tó máa wà, tó wá fẹ́ fi gba ẹ̀sìn ọ, tó fẹ́ fi ba ọ̀run ẹ jẹ́? Question ni fún ẹ̀yin tí ẹ máa ń béèrè ọ, tẹ̀yin tẹ máa ń sọ bó ṣe yé yín sí. Torí pé ká lè mọ ọ̀tún yàtọ̀ sósì, òun lọ́lọ́run ṣe dá ọpọlọ fún oníkálukú. Ọlọ́run náà dẹ̀ tún sọ́nà. Ó lè máa ṣe kìrìsìtẹ́nì lénìí. Kí ni reason tán fi ní tó bá kúrò nínú Islam, tó bá padà sínú ẹ̀, kó tún ó tún máa gba ṣàádà, ó tún máa tún Islam gbà ni? That means ó ti ṣẹlẹ̀ rí nìyẹn. Kí ni reason tó yẹ pé tó bá fi kìrìsìtẹ́nì sílẹ̀, tó bá padà, ó máa ní nǹkan tó máa ṣe? Tó bá ti jẹ́ kìrìsìtẹ́nì tẹ́lẹ̀tẹ́lẹ̀, oníkálukú ló nílànà. Wàá tún padà lọ dá májẹ̀mú, mo gba Ọlọ́run, mo gba Ọlọ́run lóru, Ọlọ́run àti olùgbàlà mi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wàá dẹ̀ ṣe prayer sínú omi fún ẹ, wàá dẹ̀ gbé, wàá fi lọ wẹ̀, ó tún ti di kìrìsìtẹ́nì yẹn. Fún àwọn kan tán máa ń ṣe, fún àwọn kan tán dẹ̀ ń ṣe dẹ̀ rí, o ò bá lọ, tó bá tún dé, o tún welcome ni. Why táwa fẹ́ máa nira wa lára? Now, lórí èyí tí mo tún wá tí mo fi ń bá ọ̀rọ̀ mi bọ̀ ni wípé nínú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nation tá à ń sọ yìí, àwọn nǹkan tó lè máa fàjà lọ́jọ́ iwájú, Ọlọ́run tí ń bá wa yanjú ẹ̀. Kọ́rọ̀ mi má bàa pọ̀, ẹ jẹ́ ká sáré lọ sínú fídíò. Mo gbé fídíò bíi méjì mẹ́ta wá. Tẹ́ ẹ bá farabalẹ̀, tẹ́ ẹ bá ní sùúrù, ẹni tójú bá kán kò ní mọ̀ túmọ̀ nǹkan tí a fẹ́ sọ, àwọn nǹkan tí a fẹ́ lò nínú àwọn nǹkan kan. Kò yé yín sìn? Torí wípé kí ni, tí n bá tiẹ̀ kọ́kọ́ play nǹkan kan níbí báyìí, mo wá ní ẹ̀rí tí mo fẹ́ fi gbélé lórí. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó, ó wà ńlẹ̀ tí mo fẹ́ gbélé lórí. Àní tó bá máa tó bóyá bíi 2-3 years sẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá ó máa nísinmi. Kò ń ṣe pé bóyá dẹ̀ǹsẹ̀ oníkálukú máa fèsì ẹ̀sìn ẹ̀, oníkálukú ò ní nira ẹ̀ lára tí yẹn bá ti kúrò ńbẹ̀, because tíjà ẹ̀sìn tó bá ṣẹlẹ̀, àríbóyè máa ń ṣẹlẹ̀ ní north.
Tó bá ṣẹlẹ̀ tó máa ń para wọn, tí nǹkan máa ń bàjẹ́, ọrọ̀ ajé máa bàjẹ́ gan ni. A rí, but a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nísàlẹ̀ ńbí. But àwọn èèyàn ti fẹ́ máa gbé ìgbésẹ̀ yẹn, but kàkà kó wá fi di ìjà ẹ̀sìn, èyí tó fi mú ti Ta lọlọ́run ń sìn tí ò fi di ìjà ẹ̀sìn dé, tó fi ń lọ bó ṣe ń lọ yìí, that means àwọn nǹkan míì náà ó máa túbọ̀ wá níyànjú. Mo dẹ̀ tún wá ní ẹni tó jẹ́ bíi Ta lọlọ́run nínú fídíò tí mo fẹ́ ṣò fún yín yìí. Torí yẹn náà gan, mo mọ̀ pé ká tó wí, ká tó sọ ń sìn, ó possible kó jẹ́ pé wọ́n máa arrest òun náà, ó possible. But ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà kan pé mo mọ̀ pé wọ́n máa gbé Ta lọlọ́run, mo ní mo pe àwọn èèyàn pé Ta lọlọ́run wọ́n máa gbé. Bó a mọ̀ wípé èyí tó jù ń bẹ̀, Ta lọlọ́run, tó bá jẹ́ pé òun náà ń ṣe bí ẹni tí mo fẹ́ gbé wá bóun ṣe ń ṣe, bóyá òun bá má rí bẹ́ẹ̀. Bọ́ omi tó wà nínú ẹ̀jẹ̀ tiẹ̀ náà tẹ́lẹ̀, ṣó ti yé yín, òun ló gbé wọnú ẹ̀sìn tó ṣẹ̀ṣẹ̀ gbà. Kò dẹ̀ sí ẹni tó ọmọ àlè ló ń rínú tí ò ń bí, ọmọ àlè la máa ń bẹ̀ tí ò kì í gbọ́. A mọ̀ wípé lótìítọ́ àti òdodo, ó sọ̀rọ̀ sí àwọn àgbàlagbà. Òun dẹ̀ lè máa wò ó wípé torí pé àwọn kan ti sọ, kí ló ń fi wọ́n ṣe, tí ò dẹ̀ mọ̀ wípé àwọn people yìí ò rí bẹ́ẹ̀. Ìgbà tó di wípé wọ́n tí ò ṣẹ̀ sí wọn ń sìn sórí bí wọ́n ṣe pawọ́ pọ̀, àwọn náà ò yàtọ̀ sí ẹgbẹ́ ẹyẹ àtẹgbẹ́ ààyè, ẹgbẹ́ awo òun náà ṣe yìí sìn. Kódà gan nígbà yẹn gan, wọ́n ń sáré pera wọn, a ní ìdá tí jà ń sìn yín o, a ní ìdá tí pawọ́pọ̀ ni o, a ní ìdá tí fi ìmọ̀ ṣọ̀kan ni o, a ní ìdá tí, oh my God. Now ẹ jẹ́ ká sáré lọ sí fídíò yìí.
Ká má purọ́ fúnra wa o.
Kì í ṣe fún tẹ̀sìn, fún tìjọmọ.
Wọ́n mo èmi máa ń fáwọn èèyàn lóúnjẹ nu prison káàkiri. Ṣé ń gbọ́ mà? Mo lọ bá nínú prison, mo lọ bá nínú prison nígbà tá a lọ fáwọn èèyàn ní nǹkan nu prison, wọ́n dẹ̀ pé wá fún mi. Kódà ó dọ̀bálẹ̀ ńjọ́ náà ni.
Kódò tí kí wọ́n lé ní bẹ́ẹ̀.
Lẹ́ni nínú ó ní mo ṣe wọn ọjọ́ tí mo fún lówó lọ́jọ́ náà, ṣùgbọ́n mo rí lẹ́ni wípé ẹ̀mí ẹ̀ lé. Ká má purọ́ fúnra wa o.
Kì í ṣe fún tẹ̀sìn, fún tìjọmọ.
Wọ́n àwọn bá pé bóyá kó didi mùsùlùmí o. Èrò pọ̀ nínú Ìsìlámù tayọ kíní kan o. Kí ni mo wá fẹ́ ló ń bẹ̀ ni màmá?
Èrò pọ̀ nínú Islam Yàtọ̀ sí pé kí wọ́n ní pé èèyàn kan di mùsùlùmí, ẹ máa dé o.
Kí ni mo fẹ́ ló ń bẹ̀ màmá? Láfítà gbà yẹn, president rí àti ọ̀pọ̀lọpọ̀ wa àti gbogbo àwọn malam, everybody wa ti ń rò pé wo ẹ̀fọ́ ọmọdé yìí lẹ̀ ní ẹ̀gbọ́n yẹn wá jáde. Orúkọ rẹ̀ ń jẹ́, ẹ̀ tó bá rántí orúkọ ẹ̀, kí lórúkọ ọmọ yín yẹn mà? Ibrahim Adégbọlá Ibrahim. Ó lóun lẹ̀gbọ́n Ta lọ́lọ́hun. Ó lóun ṣe ń bọ̀ láti ní prison.
Ojoojúmọ́ lòun wà pẹ̀lú ẹ̀ ojoojúmọ́.
Ó ní Ta lọ́lọ́hun sọ wípé òun ọ̀rẹ́ nìkan kan lọ bẹ̀bẹ̀ o. Òun tún wá sọ fún pé màmá ń kọ́, ìyẹn màmá ẹ̀ tó rẹ́bẹ̀lẹ̀ ń bẹ̀lẹ̀ ní yìí sè. Ó ní màmá kan ṣe tí wọ́n ní o, màmá kan ṣe tí wọ́n ní o. Ó sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀yin náà gbọ́.
Ẹ̀yin náà gbọ́.
Nígbà tẹ́yìn bẹ̀bẹ̀ tó dẹ̀bẹ̀ yín nù, gbogbo àwọn èèyàn wọn máa ń rò pé bóyá.
Nínú gbogbo òlu, ẹ̀rọ dáadáa o.
Ẹ má bínú o. Ok.
Yóò ní wéètì ni. Nígbà tẹ́yìn bẹ̀ tí yín tọ́mọ tí yín tẹ́yìn bí tó jáde tó wá sọ ẹ máa gbọ́ tó wá sọ lẹ́yìn tí yín ìgbé kò rí bẹ́ẹ̀. Ìgbà yẹn náà yẹ kẹ́yìn náà jáde pé ẹ má dà wọn lóhùn o, ọmọ mi ò rí bẹ́ẹ̀. Jẹ́ tí ìgbò kan tó ṣẹlẹ̀ ilé ògo tọ́lọ́ Ọlọ́run àyànjú ẹ̀. Mo dẹ̀ fọ́ ọba tó ní mí, mo fi búra fún yín, kò sí ní gbogbo àtàwọn àbíkò sẹ́ tó fẹ́ fìyà jẹyàn. Kò sí ẹnì kẹ́kẹ́
Wọ́n ń bú wa gan o, wọ́n ń ìyá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Èmi kọ́, èmi kọ́.
Ẹ má sọ̀sọ̀kúsọ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má sọ̀sọ̀kúsọ kọ ọmọ mi mọ́, ọmọ ní kankan, ọmọ ní kankan, ní mẹ́ni kankan, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ mọ̀ wọ́n, ẹ bá fẹ́ sí burúkú, ẹ bá fẹ́ sí burúkú mọ́, ẹ ṣàánú mi. Sọ́fà yìí sọmọ ni, ẹ ṣàánú mi, ọmọ bọ̀ mi, ẹ jẹ́ wọ́n bọ̀bọ̀ mi lẹ̀ ìrẹ̀lẹ̀ ní kankan gbé ọmọ bá wú yẹ ìrẹ̀lẹ̀ ní kankan, ẹ bá fẹ́ sí burúkú fún mi bẹ́ẹ̀ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ
Ẹ̀yin oníkọ́mẹ́ǹtì bú, Ẹ̀yin comment bú ìyá ni ẹ má fèsì mọ́.
Àwọn BBC Yorùbá ti dé o.
Ẹ má bá tájú kí ni.
Ẹ dákun, ẹ jẹ́ kí Madam sọ̀rọ̀.
Madam sọ̀rọ̀, ẹ dákun.
Abúláìdá, ẹ bá gbà lọ́wọ́ ẹ bẹ̀rẹ̀. Ok, ń bọ̀ wá.
Now, ibi tá à ń lọ lélẹ̀, màá fẹ́ kí gbogbo wa ká yá farabalẹ̀. A máa fetí gbọ́ nǹkan tí àwọn brọ́dà wa tí wọ́n fẹ́ sọ. Ibi tá à ń lọ gangan gangan, ibẹ̀ ládé yìí. Now.
Kò tí ì dúró.
Kò tí ì dúró, ọ̀nà mi tí.
Ẹ ọ yà kó tó lọ́wọ́. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Malam Yusuf
Ẹ̀já fún ìsibí rẹ̀.
Ṣé kò ní lọ òkè púpọ̀?
Akadi. Bàbá, ọ̀rọ̀ ló ṣẹlẹ̀ yìí, kílẹ̀ yín náà, ẹ kọ́kọ́ dárúkọ yín náà fáwọn aráalé.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa ní ẹ̀mí tá a fi ń mí lọ sókè, tá a fi ń mí lọ sísàlẹ̀, tá a fi wà ní ibi ní àárọ̀ ìní lórí ọ̀rọ̀ ẹjọ́ Ta ni Ọlọ́run. Ó yanilẹ́nu púpọ̀ wípé nígbà tí ẹjọ́ parí, tí wọ́n sì ti ṣe adjournment sí October 19, a wá rí màmá Ta ni Ọlọ́run tí wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Nígbà tí afáwa Sheikh Labib àti afáwa Sheikh Alifulani sọ̀rọ̀, wọ́n ní afáwa Alifulani sọ pé ìgbà yìí láàárọ̀, torí wípé mò ń sọ ilé kí gbogbo ayé máa gbọ́ wa, àwa mùsùlùmí a kì í ṣe oníjàgídíjàgan, a kì í ṣe àdàlúrú. Ohun tí Islam wà fún ni àlàáfíà. Múmú tí wọ́n mú Ta ni Ọlọ́run, ẹni tó pè rẹ̀ ní Ta ni Ọlọ́run, tí wọ́n gbé wá sílé ẹjọ́ láti wá ọ̀nà láti gba àlàáfíà ààyè, láti wá ọ̀nà láti jẹ́ kí àlàáfíà jọba ní Nàìjíríà ni. Torí pé tó bá yẹ pé àwa mùsùlùmí bá jẹ́ oníjàgídíjàgan, kò ní délé ẹjọ́ o. A ní sọ wípé ìjọba wá bá wa dá sí o. Ohun tá a máa ṣe náà ni wípé ẹ jẹ́ á wọ́nà bá ṣe mú arákùnrin ká wá fi ìdájọ́ sí ọwọ́ wa. So eléyìí kọ́kọ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn mùsùlùmí o, àwọn kì í ṣe oníjàgídíjàgan. Àkọ́kọ́ nìyẹn. Tí a bá wá wo bẹ́tò ìṣe ń lọ, a rí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Ta ni Ọlọ́run, Ta ni Ọlọ́run nìkan kọ́ ló ṣẹlẹ̀ sí o. Bàbá Tẹ́dé, Olúwo Tẹ́dé, ẹ̀yà Ọlọ́ṣun tẹ́lẹ̀, ilé ẹjọ́ ó ti ń lọ lọ́wọ́. Eléyìí jẹ́ example tá a fi rí i pé àwọn mùsùlùmí, bí èèyàn bá sọ pé èèyàn tọrọ àforíjìn, mùsùlùmí jẹ́ ẹni tí ó ṣe àforíjìn. Ṣùgbọ́n ẹni tó bá lòun ò ní ẹ̀mí ìtọrọ àforíjìn, 30 minutes tá à ń sọ̀rọ̀, tá à ń discuss, a ní nǹkan kan tá à jọ ń sọ wípé ẹ dákun, ẹ foríjìn wá, ẹ foríjìn wá. Ọrùn fún àwa tẹ́ ẹ ṣàbòsí sí ká wá sọ pé ẹ dákun, ẹ máa bẹ̀ wá. Ṣùgbọ́n tó bá gbé ẹ̀mí ìdáríjìn wá, ẹ̀mí ìtọrọ àforíjìn, á gbé ẹ̀mí ìdáríjìn. So Ta ni Ọlọ́run, a ti sọ nǹkan kan eléyìí tó fẹ́ ṣẹlẹ̀ yìí tí wọ́n ń ṣe yìí, agbára pin ni o, owó pin, agbára pin, ìmọ̀ yẹn, ìṣújú ńkọ́, àfẹ́ẹ̀rí ńkọ́, láháúlà wàlà quwwata. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, part one là ń ṣe lọ́wọ́ nílọrin yìí o. Ṣé wá rí part one?
Ẹ gbọ́ bíbá yìí dáadáa o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. Pẹ̀lú nǹkan tí àwọn brọ́dà wa kọ́kọ́ sọ wípé onísùúrù làwọn, ẹ̀sìn àwọn ẹ̀sìn yẹn gan kọ́ àwọn ní sùúrù. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n ń sọ.
Yìí nìkan lásán, ó wá pín sí ọ̀nà part 1A, part 1B, part 1C, part 1D.
Àwa ní opening chapter.
Allahu Akbar.
So yes, ń lọ bẹ́ẹ̀ ni o, torí pé tó bá dé stage kan, part 1A yóò tún máa yà part 1AI, part 1A season 1, season 2 ni. Títí Ọ̀ṣun ó wà ńlẹ̀ o. Àwọn èèyàn tí Ta ni Ọlọ́run kọlù lọ́ṣun pọ̀ o.
Ìwó náà ńkọ́?
Kábíyèsí Olúwo wà ńbẹ̀, mufti náà wà ńbẹ̀.
Ẹ̀yin gan fúnra yín.
Èmi gangan gangan gan, case tèmi gangan, nígbà tí mo jókòó, mo ti rí case bíi méje.
Season 7, 1 to 7.
Tó bá sì wù mí, mo lè ṣe lọ́nà kan. Tó bá wù mí, mo lè ṣe lóṣogbo, mo lè ṣe nìbàdàn, mo lè ṣe ní Mínà, mo lè ṣe lẹ́kọ̀ọ́, mo lè ṣe lógùn State, mo sì lè gbá àwọn kan wá sí Ìlọrin bì. So case tèmi gangan wà ńlẹ̀ o, kí gbogbo ayé gbọ́ ń sìn o. I have not started.
We are just warming up. So ṣẹwárí nǹkan wá ń ṣe yìí, nítorí wípé wọ́n ṣe publicly, wọ́n màmá láwọn ń bẹ̀bẹ̀, kí ni assurance gan wípé Ta ni Ọlọ́run gan ready fún retraction àti apology?
That's the point.
That is the question. Nígbà tí ìyá bá bẹ̀bẹ̀ bí ìyá ṣe ń bẹ̀bẹ̀ yìí, tá a bá sọ pé a fẹ́ fún ìyá ní condition, tá a bá bi Ta ni Ọlọ́run léèrè, tó wá ní mi ọ̀ràn wọn ṣe ń kọ́.
Tó lóun ọ̀ràn wọn
So pẹ̀lú ògo ti Ọlọ́run, èyí tá à ń bá lọ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á fún wa ní victory. Victory tiẹ̀ ti wà ná, torí mo wò pé bí ọ̀rọ̀ barrister US Imam ni wọ́n ní ẹ wo pé ẹ wo orú ọkọ̀ tán fi gbé Ta ni Ọlọ́run wá.
Executive.
Executive car ni o.
Ipá mi
Ṣé ẹ gbọ́ bíbá yìí dáadáa o?
Ọ̀ka.
Executive car ni o.
Láì sanwó fún un.
Wọ́n ṣe wà yẹn, kò lè sanwó epo. Ìgbà táwọn ń bọ̀ láti Ọ̀ṣun lẹ́nu à ń láti ra ara epo, how many litres lára ara? 51 litres kò sì lè gbé wa délé. Tá a bá ra epo àátò bẹ́ẹ̀ ni o. Wíwá wa tá a wá síbì, ohun ọ̀ra epo, mọ́tò ọ̀fẹ́ náà gbé wá bì. Bó dẹ̀ ṣe wà yẹn, mọ́tò ọ̀fẹ́ ni ó gbé lọ, wọ́n tún fún ní security. Bó ṣe wà yẹn, nǹkan kan ò lè ṣe toró ti dọmọ ìjọba. Oúnjẹ ọ̀fẹ́ ló ń jẹ o, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ dákun, ta ló ń jẹ oúnjẹ ọ̀fẹ́ níbí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ tí ọ̀nà wo?
Ọlọ́run ní jó tọ́ sí wa. Ọlọ́run ní jó tọ́ sí wa.
So ó ń sì ń ta kàn mọ́ ni wípé bí òwe kan tí màá fi parí ẹ̀, wọ́n ní a ti ń sọ tẹ́lẹ̀, ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Honestly, ṣé wá rí orí tí ó ṣùpó kò ní jọ́lọ́kùnrin ó yè. Bọ́rọ̀ ṣe rí nìyẹn o. Níbi tá a wá bá dé yìí o, bíkún ló lóko ní o, bí tàkúté ní o, ìpàdé di lálà. Tí wọ́n bá fẹ́, àwa mùsùlùmí ò ní ṣe àkínṣe oníjàgídíjàgan, àmọ́ kí ni Ta ni Ọlọ́run gan, kí lóun gangan fẹ́? That is the question. Until tá a bá mọ nǹkan tó ń fẹ́, tá a bá tí ì mọ tó ń fẹ́ pọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn èèyàn tí ń bá a sọ̀rọ̀, àwọn èèyàn rẹ̀ ń sọ̀rọ̀ wípé n táwọn fẹ́ ni kẹjọ́ tẹ̀síwájú, kẹjọ́ sì máa ṣe kí ni kó máa tẹ̀síwájú. Subhana rabbika rabbil izzati amma yasifuna wasalamu ala mursalin.
Gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní mérí, wọ́n lè Abubakar.
Now, èyí tá a gbọ́, gbogbo wa pátápátá la ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Àwọn fídíò wà o tó yìí máa jẹ́rìí nǹkan tán sọ o. Mi ò tí ì gbé yẹn wọlé o, máa gbé wọlé ńsìnyí o. Èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, torí tí n bá sọ̀rọ̀ púpọ̀, wọ́n máa káwọn èèyàn máa lọ máa underline ọ̀rọ̀ mi, kò yé yín sìn ẹ̀. But ẹ jẹ́ kí a máa gbọ́ nǹkan tí bàbá Akéwùgbà Gold tó ń sọ lórí nǹkan tí Àáfàá Àlìfùlání tó ń sọ wípé àwọn ò force èèyàn, àwọn ò pè èèyàn sínú ẹ̀sìn gan pàápàá gan, tó bá jẹ́ pé bóyá bọ́n yẹn sọ something like that ṣá, wípé àwọn gan ti tó bọ̀. Ẹ máa gbọ́ response tí bàbá onílàkàyè, ẹ máa gbọ́ nǹkan tó máa fi dáhùn lórí ẹjọ́ yẹn.
A kú ònú Islam, a sì padà lẹ́yìn ànábì. Ibi ànábì fọwọ́ wálé náà láwà. Pẹ̀lú ọ̀rọ̀ tó wá bá wa sọ yìí, Islam ò lè bọ́ lọ́wọ́ àwọn láyé.
Sallallahu alayhi wa
Bí odidi ìlú ṣe padà sínú Islam, kí ló dé tá Abubakar sọ wípé bẹ́ẹ̀ bá fẹ́ kó nú Ànábì nínú káyìn nínú gbogbo ìlú.
Ẹ má bínú dà pé mo ti fò nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ̀rọ dáadáa o. Gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní mérí, wọ́n lè Abubakar, a kú ònú Islam, a sì padà lẹ́yìn ànábì. Ibi ànábì fọwọ́ wálé náà láwà. Pẹ̀lú ọ̀rọ̀ tó wá bá wa sọ yìí, Islam ò lè bọ́ lọ́wọ́ àwọn láyé.
Sallallahu alayhi wa
Bí odidi ìlú ṣe padà sínú Islam, kí ló dé tá Abubakar sọ wípé bẹ́ẹ̀ bá fẹ́ kó nú ẹ̀sìn ẹ̀ kúrò, Islam ọmọ tẹ́nìkan dín ọ̀kan nu arákùnrin.
Ṣé ẹ mọ̀ pé nǹkan tí bàbá Àlùfùlání tó ń sọ nìyẹn, pé Islam gan ò mọ̀ bóyá èèyàn kan kúrò tàbí èèyàn kan ò kúrò. Now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kan ń pè ní Zuhair bunu Amir nílùú Mẹ́kà. Ó rí i pé nǹkan dàrú lẹ́yìn ikú ànábì, ló bá pe àwọn ará Mẹ́kà jọ. Ó ní ẹnikẹ́ni tó bá lóun ṣe Islam máa pípa ní o, kẹ́ ẹ lọ́ọ́ mọ̀, torí mò ń gbọ́ gbogbo nǹkan dán wò, ẹ bá lè ṣe Islam máa pípa ní. Làwọn ará Mẹ́kà bá fọmọ lọ́wọ́, báwọn ọba ṣe Islam máa wùn sí mọ́nu, ó yá máa pa àwọn. Abubakar wá gbọ́ Mẹ̀dínà, ó tún sáré jẹ̀nàjẹ̀nà wá gbòòrò Mẹ́kà, ló wá bá wọn ṣe mítìnì ní sódà bẹ́ẹ̀. Ẹ má wo ti arákùnrin tó sọ̀rọ̀ yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ní bọ́lá ń ṣe bù wá lẹ́bùn ọ̀rọ̀. Ọlọ́run sọ Kùránì kalẹ̀ nílùú yín, Ọlọ́run pe ọmọ yín lànàbì, bàtàlátìkì àárín yín lọ́wà, oríire ayé láyé sọ́jà akọ́jẹ́ pẹ́yìn lẹ́dọ̀jú Islam bòlẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ bá wo tiwa, ẹ̀sìn wo tọ́lọ́run tó ní Wá ka àwọn àyà mẹ́ta nínú àwọn àyà àtitọ́lọ́ ń sọ̀kalẹ̀ nígboro Maka tó ní í ṣe pẹ̀lú tawhid. Kò tí ì káyà ẹlẹ́ẹ̀kẹta tán, omijé ń bọ́ lójú gbogbo wọn ni. Bí wọ́n bá ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, bí wọ́n ṣe sèfù Islam nílùú Mọ́kà níjọ́ náà lọ́nà. Kí ló dé táwọn èèyàn ò sọ wípé ẹni tí ó bá kú ọmọ kúrò Islam ọmọ kẹ́nìkan lọ? Ọ̀rọ̀ gbúgbà ni o, ọ̀rọ̀ tí ọba làákà ìmọ̀ ni. Wọ́n kà wá, wọ́n sọ fún ẹ pé àpè ni wọ́n kà yín ẹ̀ pé àní ẹ̀ lọ́wọ́ orí Google, wọ́n ti yí tó wà níbẹ̀. Mùsùlùmí ló pọ̀ jù lẹ̀ Yorùbá ló wà lórí Google tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà wo ni ẹ change ẹ̀ pé mùsùlùmí kọ́ ló pọ̀ jù? Ǹjẹ́ ẹ fura sí yẹn? Ǹjẹ́ ẹ ṣiṣẹ́ tó wọ̀ ọ̀sẹ̀? Ǹjẹ́ ẹ wádìí? Wọ́n jẹ́ ń quote population census Nàìjíríà ìlú wọn quote. Ǹjẹ́ ẹ wádìí ẹ̀? Ntó yẹ ká jà fún, àní jà fún. Ntí ò yẹ ká jà fún, òun láà máa gbé kárí. Ànílé ayé fọjú pọ̀ bí ẹ̀kọ́.
Bí ẹ̀kọ́
Àlẹ́ ni Ọlọ́run bá là lórí
lọ o. Kẹ́mi mẹ́ni tó lọ Olúwa mi. Kẹ́mi mẹ́ni tó lọ Olúwa
Bí òkun ṣe tóbi tó, òkun tí ń bẹ lẹ́kọ̀ọ́ bó ṣe tóbi tó yẹn, kò ní pé tójò bá ń bọ̀ látòkè kó wá ní odò mo ti tóbi, ìwọ òjò máa padà sí sánmà, á tó gbàmọ́ra náà ni. Mélòó ni mùsùlùmí ilẹ̀ Yorùbá sáà tí pọ̀ tó di country kan ni tá a máa wá yọ àwọn nǹkan dànù, tá a máa sọ pé kò ṣe dandan káwọn kan jẹ́.
Scholars are warning their followers about a coming avalanche.
And if we don't take construct
Muslim scholars
Now, pẹ̀lú nǹkan tí bàbá Akeugba Gold tán sọ, ẹ̀rí tó jẹ́rìí fún nǹkan tó support, tó fún ní support rere, tó jẹ́rìí sí nǹkan tí bàbá Akeugba Gold tán sọ. Now, ẹ jẹ́ ká sáré gbọ́.
Are warning their followers about a coming avalanche.
And if we don't take constructive steps to deal with this, it is going to become an avalanche.
Sounds serious. Please tell us more.
Something that is really threatening the core of our society.
What is it?
Something that is so severe, so serious, that almost every single day I deal with it. Every single day.
Stop teasing us.
And that is Muslim youth leaving Islam.
I like the sound of that. Can we get some statistics?
According to the studies that's been done, every 3 years, every 2, 3 years, that average Muslim youth are leaving Islam. What percentage do you think that would be? Is it 2% of our youth? Is it 3? Give me a number. I want to share with you. Give me a number. 10, 5%. No, I want more, more than 5. 15, more. 20, more. 24% of Muslim youth are leaving Islam.
Let's hear it for Muslim youth. But I think that clip was missing something.
24% of Muslim youth are leaving Islam.
Ṣé náà ọmọ kàtá wọ́n tún pariwo, wọ́n tún pàtẹ́wọ́ pé àwa náà ń bọ̀, àwa náà sì máa tẹ̀lé wọn. Ṣé ẹ rí iṣẹ́ ṣé tún rí pé wọ́n tún pàtẹ́, wọ́n tún no.
That's more like it. I guess
Alfa gan ò lè sọ̀rọ̀, Alfa gan láti panu mọ́ pé kí làwọn sọ, kí ló ń ṣàwọn ẹni yìí pé àwa gan à ń bọ̀ wá yìí máa join ni wọn. Now here we go.
No one bothered to tell all those young Muslims about the perfect preservation of the Quran. So sad. But here's what's interesting. Back when I was getting started, before I even had a YouTube channel, it was fairly rare to hear from ex-Muslims. They were there, but there didn't seem to be a lot of them. Here we are, not even 13, 14 years later, and 24% of young Muslims are leaving Islam? What's the percentage going to be 5 years from now? What about 10 years from now?
Al-Qur'ani wa.
Nǹkan tèmi náà máa ń sọ náà nìyẹn pé in 10 years' time, 5 years' time, question tí mo máa ń béèrè nìyẹn. Question tí mo máa ń béèrè òun nìyẹn. Tá a bá sọ wípé ó tiẹ̀ nídìí láti sọ fún mi pé ó dáa, tí n bá bẹ́ẹ̀ wà fún bíi 5 days ló máa ní máa fi rí wípé lóòótọ́ lóòótọ́ nínú ìwà ẹ wípé lóòótọ́ ló dáa. Ó ò nídìí àti sọ fún mi pé ìwọ ló dáa, ìwọ ni the best. Nínú gbogbo nǹkan tó wà nílẹ̀, èèyàn kan ń béèrè question kan wípé, "Ah, ẹ̀yin àáfà ẹ̀ ń dárúkọ àáfà Jamiu Adégúnwà, Adépọ̀jù, iṣẹ́ ta ní kẹ́ lọ ṣe pẹ̀lú àwọn Christian, ẹ lọ ṣe o, ẹ lọ ṣe kinní kan kinní kan, ìgbà tí àwọn bàbá Gègé, àwọn bàbá bàbá tán ti lọ, wípé bọ́n iṣẹ́ kọ́ lélẹ̀, àwọn bàbá yẹn ò ṣe báwa ṣe ń ṣe ń sìn yìí. Torí ẹ̀ ni ẹ̀yin ṣe rí bá nírọ̀rùn, gbẹ̀yìn ò fẹ́ fi lọ́mọ lọ́wọ́ pẹ̀lú rọ̀rùn ń sìn yìí. Èmi dúró lórí pé kí oníkálukú ṣe nǹkan tó bá kó ṣe ẹ̀sìn tó bá wùn. Ìgbà ìmọ̀ ni ló máa sọ wípé irọ́ o, ẹ̀sìn tí bá ṣe lọ́mọ mímọ́ ẹ̀hún, ṣe ẹ̀sìn tó bá ti wùn ẹ́, ṣá máa ṣàbùrù ni. Kódà gan kó lóò lẹ́sìn, kó lóò lẹ́sìn wípé way of life ló fẹ́ máa lò, you are welcome. Aláàfáà lòun dé lu òyìnbó, ó lóun rí Islam, òun ò rí mùsùlùmí. Òun dé Nàìjíríà, òun rí mùsùlùmí, òun ò rí Islam. Gbogbo àwọn tí máa lọ síbì kan téèyàn bíi mẹ́ta, mẹ́rin, mẹ́fà tó máa tẹ̀lé yín lẹ́yìn, ọlọ́pàá gan tún tẹ̀lé yín fún security. Ẹ ṣe ṣe prayer kẹ́ni kó kọ́nà kó fi ṣe kinní. Ẹ ṣe ṣe prayer pé káwọn èèyàn kan má wá attack yín, because àmójútó nǹkan tó yẹ ká tún mójútó níbi tó ń ṣe wáàsí dé lọ́jọ́ títí òní. Ó yẹ kó ní kálukú gan kó tó ṣe wáàsí fún àwọn ọmọ ẹ̀ ní, torí pẹ̀lú wáàsí tó ń ṣe bẹ́ẹ̀ náà ló ń bí olè, ló ń bí jàgùdà, ló ń bí gbogbo oríṣiríṣi. Ó ń wọ̀ sí sí lójoojúmọ́ ni, kò tiẹ̀ wá yọ gan wípé bóyá ẹ̀sìn gan exist. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀, gbogbo wọn ló máa ń wá sílùú òyìnbó. Torí ẹ̀ làwọn gan ni àwọn gan ò ṣe lè wá gbèlú òyìnbó, torí ayé fàmílétè ti tọ́ tó ń jẹ ní Nàìjíríà yẹn, ó dùn mọ́ wọn gan ni. Tó jẹ́ pé téèyàn kan bá fẹ́ bá wọn sọ̀rọ̀, wọn máa ṣe irú wọn máa bẹ̀rẹ̀, wọn máa ká gógó, wọn máa ṣe "Daddy, daddy in Lord, daddy in kinní kan kinní kan, oh ẹ kinní kan," because àìsíṣẹ́ ni, àìsíṣẹ́. Gbogbo nǹkan tó yẹ kó mójútó ọ̀ mójútó. Ìgbà téèyàn kan ṣe máa bímọ 30 something, gbogbo àwọn nǹkan tó yẹ kó mójútó hàn mójútó. Òyìnbó náà ti go through gbogbo irú nǹkan báyìí, but Africa ló kàn ń sìn láti lè mọ ọwọ́ ọ̀tún sọ̀tún, mọ ọwọ́ òsì sósì náà. Ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí bàbá Akéwùgbà Gold tó ń sọ lọ.
La yasubbu alladhina yad'una min dunillah.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ẹ rí i pé mo dákẹ́, mi sọ nǹkan kan mọ́ lórí ẹ̀.
عدوا بغير علم.
Mo rí i pé wọ́n fẹ́ di ẹrù tí kì í ṣe tèmi rù mí lórí ọ̀rọ̀ títa lọ́nà. Ẹlòmíì ló ń gangan ẹlẹ́bọ ni, ń bá wọn ṣẹbọ lẹ́yìn ní bí bẹ́ẹ̀ kọ́ wáì tí ń sọ pé ta lọ́lọ́run kò ń gangan kọ́ lọ́ta Islam, òun gangan kọ́ lọ́ta Islam, ẹlẹ́bọ ló ń gangan ẹ̀ mọ́ ni àfẹ́ ẹlẹ́bọ ni. Mo rí i pé wọ́n fẹ́ wọ́n sì mí gbọ́, wọ́n wá fẹ́ káwọn tó fẹ́ràn Ọlọ́run lára mi káwọn náà sì mí gbọ́. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ yẹn, èyí ó dákẹ́ ni. Ayé rí àníyàn mi, kí ló dé tọmọkùnrin yìí fi jáde? Àwọn kan ń rò wípé ẹlẹ́sìn Christianity àtàwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe wọ́n jọ ń cooperate against Islam. Àwọn kan rò bẹ́ẹ̀. Kí ló dé tó ń bẹ́ẹ̀? Ọlọ́run ní wàlá tasubu alladhina yad'una min dunillah.
الذين يدعون من دون الله.
Ọlọ́run ní ẹ má ṣe bú Ọlọ́run àwọn ẹlẹ́sìn míì. Kódà bẹ́yàn bá mú báírò yìí dání, tó bá lọ́lọ́run òun ní, ẹ má yẹ̀yẹ́ o, ẹ má bá sí ni, ẹ fi ìmọ́lẹ̀ ẹ̀sìn yín hàn ni. Tẹ́ ẹ bá lọ bú báírò tó pè lọ́lọ́run.
فيسبوا الله عدوا بغير علم.
Òun padà bọ̀ wá bú Ọlọ́run ti yín Allah. Kò sóko tí ò ní pe Allah tán. Bìgáàrọ̀ ìlmi, láì ní mímọ̀ nípa Ọlọ́run tí ń pè lórúkọ ọbú. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́jẹ̀bi. Àwọn kan ni wọ́n ní wọ́n fara ní àwọn aláwo. Gbogbo tí ń jẹ́ ìbínú yẹn build up. Wọ́n ń yẹ̀yẹ́ ẹ̀sìn wọn lọ́sàn-án, wọ́n ń yẹ̀yẹ́ ẹ̀ lóru. Níjọba.
Kí ló yẹ ká fún bàbá yìí? Award àti kítùnì àti iyì ńlá. Ẹni yìí ò ní ìdí láti sọ fún wa, although kò sẹ́ni tó èèyàn kì í rìn kórí má mì, and there's nobody tó perfect. Máa yìí, ẹ bá mi type ẹ̀ síbẹ̀, kí ló what lórí nǹkan tó sọ, ó sọ òtítọ́ ọ̀rọ̀. Irú àwa táwa bá sọ pé ká sọ máa ní torí pé lóun ò ṣe Islam mọ́ ni o, torí pé kinní kan kinní kan ni o. No, òótọ́ ọ̀rọ̀ ni kán má ṣe, kán má sọ òun. Mi ò ṣe Islam mọ́ lénìí, mo lè ṣe Islam lọ́la. Mi ò ṣe Christian mọ́ lénìí, mo lè ṣe Christian. Mi ò ṣe oníṣẹ̀ṣe lénìí, mo lè ṣe oníṣẹ̀ṣe. But mo dáńgbó, mo dáńfó gedegbe, mo bọ́lọ́run dúró. Free thinker ni mí. But Ọlọ́run ló mọ, because níwòyí ìwòyí 6, 7 years ago, mi ì mọ̀ pé nǹkan lè rí báyìí, torí pé Ọlọ́run náà ló lò. Màá gbé picture mi kan wá, màá gbé picture mi kan wá. Ẹ jẹ́ kí bàbá Akéwùgbà Gold kán máa sọ̀rọ̀ lọ, kí n lọ sáré gbé picture yẹn wá, kẹ́ ẹ wò gbà yẹn sísìn. Ọlọ́run nìkan ló mọ nǹkan tí ẹ̀dá ò mọ̀. Àwọn èèyàn kan ná a ní àná dá Ta lọlọ́run mi ìṣe máa gbé jáde ńsìn, màá gbé wá fún yín another Ta lọlọ́run mi. Kẹ́ wá sọ fún mi, ṣónítọ̀hún yẹn ṣó jàre ni tàbó jẹ̀bi? Ṣé nǹkan tó ń ṣe yẹn, ṣó ní right? Àpò lójú mùsùlùmí tí wọ́n ti ń jáde kò ní right bó ṣe lòun kò mọ̀, torí pé láyé tá a wà yìí, gbogbo ayé, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá Akéwùgbà Gold tó ń kà yìí, 90% mùsùlùmí ò ń ronú bẹ́ẹ̀ o. Ó easy fún wọn láti kà o, bọ́ ọ̀ rí mú mọ́ra, ọ̀ rí ṣe bẹ́ẹ̀, ọ̀ rí mú mọ́ra, ọ̀ rí ṣe bẹ́ẹ̀. Ó easy fún wọn láti kà ní wípé má bu Ọlọ́run èèyàn kan, kó má bàa bu Ọlọ́run tiẹ̀. Ẹnìkan tó bá lóun fẹ́ máa sin òkúta, ẹ fi sílẹ̀ ńbẹ̀, ẹ fi sílẹ̀ pẹ̀lú ẹ̀, má bàa lọ ṣe ni. Kódà gan bó jẹ́ ìyá ẹ̀ ní bó béèrè owó fún lówó bọ̀, má bàa lọ síbẹ̀ ni. Gbogbo yẹn, bó ló wà? Ibo ló wà? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run wá rí báyìí, ó wá dé bó ṣe dé yìí. Tó bá jẹ́ pé lótìtọ́ àti òdodo la fẹ́ lo ìbẹ̀rù Ọlọ́run yẹn, kò yẹ kí Ta lọ́lọ́run kó sun police station, torí ẹ fẹ́ fi àjùlọ hàn, kó wá lọ ṣèwé ní station wípé nǹkan báyìí ó ṣe, nǹkan báyìí gbọ́n ló ṣe tàbí ò ṣe, òkè a máa charge ẹ sí court. Kẹgbẹ́ ní normal procedure tí gbogbo ayé máa mọ̀ pé lótìtọ́ àtòdodo ìbẹ̀rù. Ẹ tí wàá gbọ́ nǹkan tí Malam Yusuf Adépọ̀jù sọ. Ó ní gbogbo ilé, ó ní kékeré ní sẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Malam Yusuf Adépọ̀jù. Ọpẹ́ ńlá ni, torí pé àwọn sọ jáde, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń sọ jáde bọ. Ẹ rí nǹkan tó kà sílẹ̀ yẹn, à ń láti kí wọn ni, because ó ti bí Ta lọ́lọ́run ṣe wà yẹn. In short, tọ́ta ẹ̀ máa lò níbẹ̀, bóyá tí irun funfun bá máa yọ lórí ẹ̀ ni, torí ó ní case táwọn fẹ́ bá fà, táwọn bá ṣe part ẹ̀, àwọn máa ṣe A1, A2, A3, A4, A5. Ẹ́ tán bá tún wá lọ sí two, two yẹn máa ní A, A1, A2, A3. That means case tán fẹ́ bá táwọn yìí máa bá fà ó pọ̀. But a wá lè sọ bóyá tí Ta lọ́lọ́run bá wá gba Islam o, bóyá Ọlọ́run lè bá ṣe o. But eléyìí tí ò bá gba Islam, ah, Ìjẹ̀bú sọ pé tó ò bọ́ náà ṣó lọ kí o. Ká dúpẹ́ lọ́wọ́ wọn, torí àwọn náà sọ wípé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. But nǹkan tó ń sọ yìí, a rí wípé lóòótọ́ lóòtítọ́ àti òdodo, wọ́n fi ẹ̀sìn àlàáfíà yẹn, wọ́n fi hàn gan ni, torí nínú case tán, àwọn dẹ̀ wà, àwọn smart, àwọn wà òkè gan láti ẹ̀ ti bá anybody fa case. Àwọn good nínú yẹn náà. Torí ẹ̀ gangan náà ṣe mo ti sọ bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta pé torí ẹ̀ gangan náà gbé Ta lọ́lọ́run lọ sí Ìlọrin, torí òfin tó ń lò nílọrin nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó yàtọ̀ sí èyí tó ń lò lọ́yọ̀ọ́, ó yàtọ̀ sí èyí tó ń lò lógùn, ó yàtọ̀ sí èyí tó ń lò ní Lagos State. Ìyẹn lè máa fi mọ̀ ẹ́ pọ̀rọ̀ Ta lọ́lọ́run, tó bá jẹ́ lóòtítọ́ àti òdodo ni o, gẹ́gẹ́ bí nǹkan tí Malam Yusuf sọ o, ẹ́ mi ò rò pé ó yẹ kó tó yìí. Mi ò rò pé ó yẹ kó tó yìí. Mi ò rò pé ó yẹ kó tó yìí. Kẹ́yìn tiẹ̀ wá fi ṣe, kẹ́ fi sin Ọlọ́run. I'm pretty sure wípé Christian ò lè ṣe báyìí láéláé. Mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà, mo lè fi gbárí.
Èèyàn kankan ò lè ba ẹ̀sìn kankan jẹ́, àyàfi tí ò bá sọ́lọ́run lókè, tó Ọlọ́run lòun lòun ní. Ọlọ́run tẹ̀sẹ̀ pé òun lòun máa dáàbò bò ó. Ibo lẹ gbé Kúránì yín sí? Ọlọ́run ló lòun lòun máa dáàbò bò ó. Kẹ́tì ẹ̀ wá halẹ̀ mọ́, kẹ́ wá fún ní wọ́n ní wípé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, tọwọ́ sínú ìwé. Ó wá di nǹkan tí ìyá ẹ̀yin rábàbà tó ń yíra mọ́lẹ̀, tó ń sunkún sunkún, tó wá ń bẹ̀ yín kákàkiri, tẹ wá ń béèrè wípé ẹ gbogbo àwọn oníṣẹ̀ṣe dà hàn wá. Báwo náà ṣe fẹ́ wá ìgbà tó jẹ́ pé ó wá gbogbo ẹ̀, á ṣáà rí gbogbo videos bọ́n ṣe ń sọ̀kò fún wọn, bẹ́ẹ̀ náà ló ń sọ kò lu mọ́tò wọn, ló ń bú wọn, ló ń ṣe oríṣiríṣi. Àwọn tó travel wá látọ̀nà tó jìn. In short, oh my God, ọ̀gá, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù náà torí fídíò ṣì ń bọ̀.
Mo ti ń ṣe wá sí ẹ̀ lérí kí n attack ẹ̀sìn kan sáwọn èèyàn ò dẹ̀ gbọ́ mi ni. Bẹ́ẹ̀ ò bá ní content gidi ní a máa wo ta ló wọ́n attack. Mi ò attack a single personality rí, mi ò bú èèyàn rí, mi ò attack èèyàn rí. Ọlọ́run dẹ̀ pé káyé gbọ́ mi torí mo ní nǹkan tí mo fẹ́ present. Mo fẹ́ káyé rí ẹwà tó wà lára Islam látara mi. Àwọn kan ni wọ́n ṣe yẹn lọ títí wọ́n bọ́ sórí àwọn ẹlẹ́sìn Christianity. Gbogbo Bíbélì wọn ní tí àníkọ̀ ọ̀kan pẹ̀lẹ́nu. Wọ́n attack Bible, wọ́n attack Jésù, wọ́n ń pe ẹ̀sìn wọn lórúkọ tí wọn ò jẹ́. Ara ń kan wọ́n, kíní yẹn ń build up transfer aggression ni wọ́n bá sọ ní bá dórí ọ̀rọ̀ ta lọ́nà. Wọ́n ti ń retí pé àwọn mùsùlùmí yìí, ṣé àwa Kírísítẹ́nì ni wọ́n ń yẹ̀yẹ́ báyìí? Ṣé Bíbélì wa náà ń yẹ̀yẹ́ báyìí? Kò sí yọnu, Ọlọ́run ó mọ̀jọ́ wa. Àwọn ẹlẹ́bọ náà ń dúró pé hàn, ṣé ẹ̀sìn wa náà ni wọ́n ń yẹ̀yẹ́ báyìí? Wọn ò rí nǹkan míì wíjẹ̀sìn wa lọ ni. Kò sí yọnu, Ọlọ́run ó mọ̀jọ́ wa. Ta lọ́lọ́run bá lóun dé, òun bá gbé Kùránì jáde, ó sùn ná. Àtẹlẹ́bọ àti Kírísítẹ́nì, kò sẹ́ni tí ọmọ pé ń tó ṣe yẹn ọ̀dà. The transfer aggression, wọ́n ti build up ìbínú, ẹ ti tì wọ́n, wọ́n ti kan ògiri. Ẹ ń yẹ̀yẹ́ Bíbélì lọ́sàn-án lóru, ẹ ń bú ẹbọ wọn lọ́sàn-án lóru. Àwọn
Ṣé ẹ mọ̀ wípé tó bá jẹ́ wípé bàbá Akéwùgbà Gold ó jẹ́ nínú àwọn tó ń ṣe justice lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, tó jẹ́ nínú judge tó ń wá justice lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, kí bàbá Akéwùgbà Gold káwọn wá jẹ́ nínú àwọn judge yẹn, ṣe rí wípé ó mọ òótọ́ ọ̀rọ̀ bọ̀, torí wípé àwọn ara wọn náà ná jẹ́ ní àwọn tó fẹ́ dájọ́, àwọn náà ná jẹ́ lọ́ọ̀yà, àwọn náà jẹ́ wọ́ọ̀dà tó máa tó wà ńbẹ̀ gan. Ebi gbà tí wọ́n kọ́ débẹ̀, ìbọn náà lù wọ́n ṣe léṣe, kò lè rìn. Gbogbo àwọn tó rí ní kóòtù wọn sọnà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? But brother mi àti sister mi, ẹ má tí ì kánjú, fídíò mi ń bọ̀ nsìn. Lẹ máa mo fẹ́ fi ẹ̀rí jẹ́ mi nìṣó fún nǹkan tí bàbá Akéwùgbà Gold tán sọ, kí mo fẹ́ mú ẹ̀rí ẹ̀ wá wípé another Ta lọ́lọ́run ó ti wà. Yálà kan filẹ̀ o, ọ̀ yálà kan gba terms and conditions tí yẹn fún wọn, ìkan nínú méjèèjì ni. Yálà kan gbé, because ìyẹn náà ń ṣọ́ wọn, nǹkan tí wọ́n lè lọ rò mọ́ lẹ́sẹ̀ níwájú adájọ́, òun náà ń sára ń bẹ̀ bọ̀, òun náà dúró lórí ibi táwọn náà dúró. Ẹ́ àló máa ṣeé ṣe sẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan báyìí, tó bá jẹ́ òun la bá débi wípé àti wá pín àti wá dá dúró, ogun yẹn máa pọ̀. Bó tá a bá ti yanjú ẹ̀ báyìí, àlàáfíà máa táyọ̀. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí á lè fetí sí mùsùlùmí, Kìrìsìtẹ́nì á lè fi, because wá fúnra wa la máa tún nǹkan yìí ṣe, àwa ara wa la máa tún ṣe. Ìjọba gan ò rán wa. Àwọn ọba dẹ̀rẹ̀, abẹ́ ìjọba náà wà. Àwọn gan ó lójú ọ̀rọ̀ tán lè sọ tán bá fẹ́ kán yọwọ́ lóyè. Àwọn gan ń ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ gan làwọn ọba ń ṣe gangan ń sìn, torí pé abẹ́ ìjọba gan làwọn wà. Àáfàá míì gan ó lágbára ju ọba yín lọ. Ọba tó dé adé sórí, àáfàá míì ó ní agbára, ó ní jù lọ.
Náà wá ń retí, wọn á rí tó ń jáde, wọn ní yes, nìṣó, á tẹ̀lé ọ, á tẹ̀lé ọ, nìṣó. Tani ò mọ̀ pé n tó burú ni? Kódà nínú àṣà Yorùbá, kéèyàn máa fún ẹpọn bàbá oníbàbà, ẹni tí ò ṣẹbọ rí ká pè lẹ́lẹ́bọ, ẹni tí ó pààyàn ká pè lápààyàn. Irú èmi yìí tí ọba mi ń di 419 rí, kó pè mí ní 419, kó ní mò ń fi fún èèyàn sowó, kò sẹ́ni tí ò mọ̀ pé ní tí ọ̀dà ni. Bet Yorùbá ní bí ọ̀rọ̀ bá dìtìjú, adẹ́tẹ̀ òmùkọ tilẹ̀ ni ó yà pọ̀ ju tẹnu lọ. Ìtìjú òkìní yẹn ti.
Ẹ jẹ́ ká sáré mu cup of tea.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Yeah, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Di ìkanra gbogbo ohun tí ń ṣe bọ̀, wọ́n ro gbogbo ọ̀rọ̀ mùsùlùmí pọ̀ ni. Kí wọ́n ṣe gbogbo mùsùlùmí, àwọn ẹ̀ta wóró nu mùsùlùmí ni o. Àwọn kan ní ẹdẹ ni wọ́n, nǹkan mẹ́rin ni wọ́n ń bẹ̀rù mọ́ ìsìláàmù lára tẹ́lẹ̀. Wọ́n ń bẹ̀rù kùránì àwa mùsùlùmí pé agbára kan ni. Wọ́n ń bẹ̀rù àwọn àfáà pé agbára ni wọ́n. Wọ́n ń bẹ̀rù àwọn olówó inú mùsùlùmí pé àwọn olówó yìí, pé wọ́n bá kọlù wọn, àwọn olówó yọ fight back. Wọ́n wá ń bẹ̀rù political power tí ń bẹ lọ́wọ́ majority mùsùlùmí. Àmọ́ ńgbà táwọn kan dé, wọ́n bẹ̀rẹ̀ látòrí àwọn tí wọ́n dípò òṣèlú mú, èébú, èpè láwọn tí wọ́n jẹ́ mùsùlùmí. Ẹ̀yin ẹsẹ̀ mùsùlùmí, iná lẹ́wọ̀. Irú ọ̀rọ̀ bàbá Tinubu tí mo sọ ntẹ́lómi ó bá gbé kalẹ̀, ìpè ní ọmọ ṣẹ́ fún bàbá ń bàbá síbi ńlá sọ ọ́ ta pìrìsẹ́ǹtì ẹ̀ ilé ìwé tí wọ́n fi gbọ́ yé. Wọ́n kásọ kúrò lórí àwọn olóṣèlú tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n borí àwọn olówó. Ààrẹ Àríṣekọ́lá, ẹnìkan lẹ́lẹ́bọ ni, ẹ bàbá kìnní kan ẹlẹ́bọ ni, MK Abiola bó ṣe ṣe tó pọ̀ lọ Mọ́kà. Ibà àwọn kan ni wọ́n dìrò ògùn wọn. Àwọn ẹ̀já yà mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ lára Islam, ọ̀kọ̀ọ̀kan làwọn ọ̀dọ́ Islam yìí tí ebi ń pa tẹ́ ń wá owó ní gbogbo ọ̀nà ni wọ́n dìrò ògùn ẹ̀. Gbogbo àwọn tí ẹ jẹ́ yín, wọ́n tó mú yín náà kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ Kùránì délẹ̀, gbogbo tí ẹ ń bẹ̀rù lára Kùránì náà ti fẹnu yẹ̀yẹ́ pé lóò rọ́ ni, Kùránì ò rí báwọn, ee Kùránì ò rí báwọn. Bó o bá tiẹ̀ lè pọ́n Kùránì lé, má tún yẹ̀yẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ wá sí àwọn àfáà tí ẹ bá rí àwọn ní àwọn àfáà nígbà kan, ẹ̀rú mọ́ bà wọ́n. Àwọn kan ní ẹ jáde, wọ́n ṣépè fún bàbá Muyideen Bello, ó ṣépè fún bàbá wa Ìmáàmù Ọ̀fà, ó ṣépè ẹni tó lòun ò kí ń parọ́, ẹni tí ò ní ní kíra nínú ọgbà rẹ̀ nílùú Èbó, tó lóun ó bu bàbá Ìmáàmù Ọ̀fà ní under pilot latest 2020 model. Ṣépè fún bàbá Ìmáàmù Ọ̀fà, ó ní ìwọ tó yẹ kó jókòó níbi àwọn alámàlà, níbi àwọn olóbìnrin ló bá ti ń mú ọ̀rá àmàlà, tó yẹ kó jẹ́ pé wọ́n ní ọmọ mú fún wọn. Gbogbo nǹkan yìí ṣẹlẹ̀, àdìde àsọ̀rọ̀. Gbogbo wa ń wòye pé kò tí ì kàn mí, kò tí ì kàn mí, kò tí ì kàn mí. Bàbá Mudiru Markaz, orúkọ wo ni wọn fún bàbá yẹn tán? Bàbá máa lọ́wọ́ ayé àtàwọn wàdáwò.
Náà wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó dàbí pé àwọn tó jẹ́ kókó tó kàn wá ń bẹ̀ òun láti gbọ́ yẹn, tí bàbá wa tán ti sọ òtítọ́ ọ̀rọ̀, fact, tá a dẹ̀ mọ̀ wípé tó bá jẹ́ pé lóòótọ́ àti òdodo níbẹ̀rù Ọlọ́run tá à ń sọ yìí wà, àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n máa jókòó, á ronú sí i, bọ́n fẹ́ ronú wípé àwọn fẹ́ fi jófin ọ̀ káwọn fara ní kó gba Islam, ìkan nínú méjèèjì. Àwọn fẹ́ fi jó òfin, òfin as in àwọn ẹlòmíì ò ní lè sọ̀rọ̀, ọ̀ káwọn fara ní ṣe báwọn kan ti gba Islam, káwọn fi gba Islam so that gbogbo àwọn tó tún kó lọ yẹn á lè kó wọn padà. Tó dẹ̀ jẹ́ wípé ayé tá a wà yìí kò ń ṣe ayé do as I say, ayé think what to do ni, ayé wípé Ọlọ́run mi máa dá mi lẹ́jọ́, kò ń ṣe Ọlọ́run tìyẹ ló fẹ́ wá dá mi lẹ́jọ́. Òun la wà lọ́wọ́lọ́wọ́ ń sìn, nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nìyẹn. But gbogbo àwọn tó ti brainwash, tó jẹ́ wípé kò sí iṣẹ́, ìjọba gan brainwash àwọn àáfà, pásítọ̀ gan brainwash èèyàn débi wípé àáfà ẹyọ kan ṣe máa rọ́mọ 20 lẹ́yìn ẹ̀ tó bá fẹ́ jáde lọ, because kò síṣẹ́. Owó tó bá fún àáfà yẹn náà ló máa pín fún wọn, òun náà san salary fún wọn ni. Èló dẹ̀ ló fẹ́ san fún wọn ní salary? Àní torí ẹ̀ làwọn náà ò ṣe lè wá sílùú òyìnbó sẹ́, because kí ló fẹ́ fi kún? Ta ló fẹ́ bá ẹ gbé báàgì? Torí ẹ̀ gangan làwọn náà ò ṣe lè fẹ́ kí Nàìjíríà dáa, torí wọ́n ń jayé fàmílétè ń tutọ́. Tàbáwọn fẹ́ lọ gbé ní Saudi ni, débi pọ́lọ́pàá méjì mẹ́ta fẹ́ tẹ̀lé wọn lẹ́yìn, àwọn fẹ́ wa mọ́tò lọ lẹ́yìn ọlọ́pàá méjì. Gbogbo irú ayé fàmílétè ń tutọ́ yẹn, tó dẹ̀ jẹ́ pé tọ́rọ́ kọ́bọ̀ kan máa da lé wọn lọ́wọ́, kan máa láwọn a ní Nàìjíríà, Africa nowadays, wàásù tó ń ṣe gan ti tó. Ìjọba ló yẹ kẹ́yìn fèsì ń sìn. Àwa mọ bá ṣe wá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run gan lórí ilẹ̀-èdè Nàìjíríà, torí àwọn kan wà tán máa ní Ọlọ́run ò ní kán bá ìjọba jà, ìjọba yẹn kán fi sílẹ̀, ó wà nínú kinní kan, ó wà nínú ibì kan, kán má ṣe kinní. Ìlú dẹ̀ ń bàjẹ́, ayé ń bàjẹ́ mọ́ yín lórí. Ẹ rí jihad, ẹ rí iṣẹ́ Ọlọ́run jẹ́ lórí ọ̀wọ́n àwọn ìjọba. Gbogbo àwọn èèyàn ń dìde ní àwọn other Africans ń sìn, other Africa ń sìn.
Láti lè máa sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí tẹ́ ń ṣe, nǹkan báyìí táwọn ìjọba ń ṣe, báyìí ló yẹ káfíríkà Áfíríkà rí, báyìí ló yẹ kí kinní kan kinní kan rí. Bọ́ lọ́dọ̀ títí wa kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Àwọn òyìnbó tó ń gbẹ́sìn náà wá fún wa gangan dà ní Saudi Arabia gangan, ní ibi tí Jesus Christ ti wá, ṣé Israel ni tàbí ibo nínú ẹ̀ lẹ fẹ́ sọ ló jẹ́ wípé àwọn kúkú wá ya wèrè bíi tàwa báyìí? Sorry to use that language. Àwọn kúkú wá ṣe olórí kinní bíi titi wa ní Áfíríkà báyìí. Àwọn ibi tẹ́sìn ti wá nìyẹn o, àwọn ibi tí ẹ̀sìn ti wá, because ẹ gbá research. Àwọn tó dẹ̀ ń ṣọ̀lẹ́tẹ̀ là ń fà tẹ̀lé yín lẹ́yìn, àwọn náà gbá research, wọn ò mọ bí ilé ayé ṣe rí. Bó wọ́n ti jẹ́ ká mọ̀ wípé à ẹ bó bá tiẹ̀ ní nǹkan kan láyé, wàá lọ ní lọ́run. Òyìnbó tó gbé gbogbo mentality yẹn tó gbé lé wa lórí, tó gbé wá fún wa, àwọn ò máa ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn tó láwọn mú paradise wá fún wa. Àní mo lọ sílùú kan nínú UK yìí ní last week sẹ́ẹ̀, church tó gba èèyàn bíi 5,000, wọ́n ti ń ta ẹja, wọ́n ń ta cocktail, wọ́n ń ṣe tattoo ńbẹ̀, wọ́n gé ní kéékèèké. Church ó pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ rẹpẹtẹ nínú UK yìí sí. Most of the church nínú UK, àwọn àáfàá tí mo gbé fọ́tò wọn síbí báyìí, wọ́n lè jẹ́rìí sí, torí àwọn náà wà lọ òyìnbó, wọ́n mọ̀ bẹ́ẹ̀. Àwọn Áfíríkà ló máa ń ra church lọ́wọ́ òyìnbó, torí òyìnbó gan, way of life ló ń tọ́ ọmọ. Kó wá kó ọmọ òyìnbó tó tọ́mọ ẹ̀ ní way of life 100 sílẹ̀, ẹ má ṣì rí 60 tó wà òkè, tó di doctor, tó di nurse, tó di commissioner, tó di nǹkan lóríṣiríṣi nǹkan tá a lè náwó sí. Wọn ò gbé lọ sí church, wọn ò gbé lọ sí kínní. Àwọn Roman Catholic tán gbé ẹ̀sìn wá fún wa gan, àwọn Roman Empire, ṣe báwọn gan náà fọwọ́ lù wípé ọkùnrin àtọkùnrin lè máa fẹ́ra ẹ̀? Kí la wá ń bá ká? A ní ayé tá a wà yìí, ayé research ní sìn. We are not talking about 50 years ago, 100 years ago, even 20 years ago, no. Ẹni tí ò mọ̀wé gan, kó kàn lọ sí, kó kàn gbé fóònù ẹ sẹ́nu gan, kó ló fẹ́ search nǹkan kan, kó lọ sórí Google, á gbé jáde fún ẹ. Kó béèrè pọ́jọ́ òun náà bí Jesus Christ, kí lorúkọ ìyá àdúgbò òun náà bí fóònù ní ìdájí type kan sọ̀rọ̀ lé bí speaker ẹ̀ ni ó máa gbé jáde fún ẹ, tó dẹ̀ máa sọ jáde fún ẹ. Kí la wá ń bá ká? Ṣé mo pé ní ayé tá a wà yìí, ó ti yàtọ̀ sí pé nǹkan tí bàbá mi sọ fún mi, ìyá mi ló ní kí n máa ṣe, ìyá mi ló ó máa béèrè lọ́wọ́ ẹ̀ ní kí ni reason tó fi ní kí n máa ṣe nǹkan báyìí, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Gbogbo àwọn opportunity táwọn ìyá tiwa ò ní, táwọn set tiwa náà ò ní, àwọn ọmọ wa ti kúrò nínú ẹ̀. Tó bá ní kán ṣe, ó máa béèrè kí ni reason, báwo ló jẹ́ bẹ́ẹ̀. Èmi ti ẹ̀rọ ọmọ tó ń béèrè pé ìgbà tó ní kí n má béèrè question lọ́wọ́ ẹ̀, kí ni reason tó fi rán mi lọ sílé ìwé? Now, lórí ọ̀rọ̀ wípé ẹ̀sùn tán kà sí Ta lọ́lọ́run lẹ́sẹ̀ tí Malam Yusuf wípé ìbanilórúkọ jẹ́, ó rude sáwọn àgbàlagbà and so on and so forth. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ èwo, ibo ni ká lọ ń bẹ̀ náà? Ẹ jẹ́ ká lọ sí fídíò bíi méjì ni mo ní láti gbé wá, mi ò dẹ̀ ní ju bí 10 minutes lọ mọ́. Now, jẹ́ pápápá la máa ṣe. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ti Malam Yusuf náà.
Sùúrù.
Tó ẹni ẹlẹ́ẹ̀kẹta ní tó ní báwọn ṣe sọ fún Tani Ọlọ́run nìyẹn tí ò gbọ́ ẹ̀sìn bá ní táwọn fojú Tani Ọlọ́run rí báyìí pé tèmi ó padà ju bẹ́ẹ̀ lọ. Inú mi dùn púpọ̀ pé mo mọ̀ pé fún gbogbo wa la farabalẹ̀ tá a gbọ́ ohun tí arákùnrin yìí sọ. Ó ní mò ń tú Bíbélì ní mò ń tú Kùránì ní ìtúkìtú, pé kò ń sọ ohun tó wà ní inú Kùránì ni mò ń sọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká bá mi wo fídíò tí mo fẹ́ play yìí, mo fẹ́ ká wò.
Ẹ bá mi gbé wá, kí ló sọ? Ẹ jẹ́ kí n kà ká jọ ṣe analysis ẹ̀. And it came to pass, ó sì ṣe, on the second Sabbath after the first.
Ẹ má bínú, ẹ jẹ́ ń lò kíní yẹn o, ẹ má bínú sí mi.
That he went through the corn, ó wọnú oko àgbàdo, and his disciples plucked the ears of the corn and did eat, rubbing them in their hands. It ń fa controversy ni. Okay, ẹ n tá a fi lè gbà wípé kì í ṣe pé wọ́n jalè bí establish that this field Of the corns belonged to Jesus Christ or belonged to one of his disciples. A fẹ́ rí nínú Bíbélì ẹ̀rí tó mú wá pé Jésù ń dáko, ó ń dáko àgbàdo yìí. Àgbẹ̀ ni, àwọn ni wọ́n ní. Ẹ bá ti mẹ́rin wá, á gbà wípé kì í ṣe pé wọ́n jí ni. Then ẹ fún wa lẹ́rìí wípé àwọn oko àgbàdo yìí kì í ṣe pé nìkan ló gbìn, ó lálẹ́ wò fúnra rẹ̀ ní. Everybody is entitled, everybody is liable to enter that field and kọjá nǹkan tó bá wù. Ẹ mú ẹ̀rí wá, ẹ̀yin lẹ tọ́ wa o. The book of Proverbs chapter 6 verse 30, there is something that is very very ridiculous. Engineer, ẹ máa wo gbogbo àwọn list, àwọn quotation yẹn. Ìwé òwe, very good, mo like ẹ ní Yorùbá. Ẹ wo tí Yorùbá sọ. This is very ridiculous at the same time. Men, do not despise it.
Ẹ ṣe. Kí ni mo fẹ́ mú jáde ní ọ̀rọ̀ yẹn? Tẹ́ ẹ bá lọ wo Luke chapter 6 verse 1, ẹ jẹ́ kan tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ó ní ó sì ṣe ní ọjọ́ ìsinmi kejì lẹ́yìn èkíní, Jésù ń kọjá lọ láàárín oko ọkà, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ya ìpẹ́ ọkà, wọ́n sì fi ọwọ́ ra jẹ. Ẹ̀rí wọn dà pé Jésù wọnú oko ọkà, ó ya àgbàdo? Bíbélì sọ pé àwọn ọmọ rẹ̀ ni wọ́n wọbẹ̀ tí wọ́n ya ọkà tí wọ́n sì ń jẹ. Wọ́n wá ń bi wá léèrè pé ẹ̀rí wa dà pé tí Jésù ń ṣe yìí kò jalè? Deuteronomy chapter 23 verse 25, ó ní ní ìgbà tí ìwọ bá dé inú oko ọkà ẹnìkejì rẹ, ǹjẹ́ kí ìwọ kí ó máa fi ọwọ́ rẹ ya sírí rẹ̀, ṣùgbọ́n ìwọ kò gbọdọ̀ yọ dòjé tì í. Àìmọye Bible verse ló wà nílẹ̀ lórí ọ̀rọ̀ yìí o, tí Ọlọ́run ń pa á láṣẹ fáwọn ọmọ Ísírẹ́lì pé èrè oko wọn wọn gbúdọ̀ kó tán. Tí àlejò àbí èèyàn kan bá kọjá ń bẹ̀, kó lè yà, kó lè jẹ nínú ẹ̀, kí ebi má bàa pa á. Ọ̀rọ̀ tó wá ń sọ bí wọ́n ní ẹni tó bá fẹ́ wá yà ní oko yẹn o, tó fẹ́ ya ìpẹ́ ọkà jẹ o, wọ́n ní kó fi ọwọ́ ya, kì í ṣe pé kó yọ dòjé tí pé kó kó ilé tó pọ̀, ṣùgbọ́n ìwọ̀nba tó bá lè jẹ. Àwọn ẹni ẹlẹ́ni wá ń lọ, wọ́n la àárín oko ọkà kọjá, ibì kan ni wọ́n lọ, ṣùgbọ́n ebi ló pa wọ́n, wọ́n sì yọ ń bẹ̀, wọ́n sì jẹ. Ẹ̀yìn ló jalè. Ìgbà tí wọ́n fẹ́ ka ọ̀rọ̀ yẹn, tí wọ́n fẹ́ ka ọ̀rọ̀ yẹn jáde, ẹgbẹ́ bọ́ ṣe present yẹ.
Ẹni Jésù wọnú oko àgbàdo alágbàdo.
Ó jalè ń bẹ̀ yẹn.
Jésù.
Wàláhì ó jalè. Ó jalè láàrin yẹn.
Ẹ wọ́n bá yẹ present yẹ o.
Ẹni Jésù wọnú oko àgbàdo alágbàdo.
Ó jalè ń bẹ̀ yẹn.
Jésù.
Wàláhì ó jalè. Ó jalè láàrin yẹn.
In tí èèyàn ń pè tó níbi sọ pé ó jalè ń bẹ̀ yẹn, wàláhì ó jalè. Tó bá yẹ pé wọ́n fẹ́ sọ pé Báìbù ló ní Jésù jalè ni, wọ́n sọ ń bẹ̀ lọ́jọ́ yẹn pé ah, Báìbù ṣe máa ní Jésù jalè. Wọ́n sọ dàrẹ́ ti pé ó jalè ń bẹ̀ yẹn, ẹni ò tí ì ká délẹ̀. Tẹ́ bá tún farabalẹ̀ wò bí ẹni yẹn ṣe ka Báìbù kọ́ ló ṣe wà nù Báìbù o. Nínú Bíbélì wọ́n ní Jésù ń la àárín oko ọkà kọjá. Ìgbà tẹ́ni tó máa kà á fún wọn kà á, ó ní nígbà náà ni Jésù wọ inú oko àgbàdo alágbàdo lọ. Ẹjọ́ torí Ọlọ́run, mo fẹ́ ká gbọ́ bẹ̀ yẹn.
Ẹni Jésù wọnú oko àgbàdo alágbàdo.
Ó jalè ń bẹ̀ yẹn.
Jésù.
Wàláhì ó jalè.
Bíbélì yẹn sọ pé ní pé Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹjẹ́ kan tó wà. Nínú ìwé Luke, ẹ jọ̀ọ́, mo fẹ́ fi yànnà Ọlọ́run bẹ̀ yín.
Mo fẹ́ fi ọ̀nà Ọlọ́run bẹ̀yìn. Àwọn ọ̀tún Bíbélì sì tún kìtì o, bó ṣe rí gangan ni wọ́n ṣe ń ka wà.
Oh my God, ó dàbí pé ńbẹ̀ yẹn, ó dàbí pé mi ò mute. Nǹkan tí mo sọ ńbẹ̀ yẹn ni pé ẹni tó bá kọ́lé glass, kó má ju òkò. Nǹkan tó bá jùkò fún èèyàn kan, tó bá máa ju padà sí ẹ, ẹ̀kọ́ ńlá òun ló ń ṣẹlẹ̀ yìí sẹ́. Nǹkan tá a máa gbárùkù mọ́ nítorí pé ìjọba gan ò rán wa, àwa fúnra la máa tún ṣe. Gbogbo ẹ̀sìn nílẹ̀ Yorùbá láti caution ara wa so that kó má lọ máa di wàhálà lọ́jọ́ iwájú. Òun ní gbogbo eléyìí táwa ń ṣe yìí. Freedom fighters òun ló pọ̀ jù, òun dẹ̀ ló yẹ kó pọ̀ jù. Nǹkan tí àwọn tí ò lágbára tán lágbára tán lè sọ, tó wà nípò láti lè sọ síta. Eléyìí ò ń sọ̀rọ̀ pé ẹ má fi etí ìbínú, etí ìlara, ẹ má fi gbọ́rọ̀ mi náà. Mi ò ní mo gbọ́ tán bọ̀ nínú ìwọ̀nba tó tí n bá sọ, ó yẹ kẹ́ ẹ lè rí mú nínú ẹ̀. Ẹ̀yin náà wá fi kún tiyín tó máa fi wá di nǹkan kan náà, torí mi ò gbọ́n tó ẹ̀yin tí ẹ̀ ń wo, tẹ máa ń wo program mi. But níwọ̀nba kékeré tèmi náà ni òun lèèyàn máa fi sílẹ̀. But eléyìí ń sìn, àsìkò àtúnṣe òun la wà, torí by one way or the other ó máa kàn wọ́n lọ́wọ́. Àyàfẹ́ ẹni tó bá sọ wípé òun kàn wá, Ọlọ́run dá òun pé kóun máa pack àwọn èèyàn lọ sílé ẹ̀wọ̀n, or kóun máa bá àwọn èèyàn ṣe ẹjọ́, or kóun fi agbára kóun àjùlọ, àwa la mọ̀yàn, àwa la wà nípò. Ṣé mo according to nǹkan tí bàbá Akéwùgbà Gold sọ, ẹ̀yin lè wà, àwọn oníṣẹ̀ṣe mélòó ló wà nípò? Àwọn oníṣẹ̀ṣe mélòó náà mọ̀? Bọ́ ọwọ́ ọlá nìyẹn, wípé a máa fọwọ́ ọlá dì yín mú, a máa fọwọ́ tó lè mú yín. Nǹkan tó fẹ́ ṣe gan, ó máa padà láti wá wàá accept ẹ̀ wípé yes, kíní ìṣe mo fẹ́ máa ṣe, torí ẹ máa fọwọ́ ìnira ẹ fẹ́ fi gbá mú. Ọlọ́run ò béèrè pé kò sọ lọ, ó ní ta ni Ọlọ́run? Question ló béèrè. Mùsùlùmí, ta ni Ọlọ́run? Nìkan gbogbo wa là ń forí gbára wa, ká wá lọ́lọ́run báyìí. Bọ̀ wípé wọ́n wá mú ta lọ́lọ́run yẹn, mi ò believe wípé Ọlọ́run jẹ́rìí ara rẹ̀, no, because àìmọye irú yín bẹ́ẹ̀ yẹn ń sìn, ẹ̀yin tẹ wà ní tẹ jó lórí yẹn, tá àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín, that means Ọlọ́run náà jẹ́rìí ara ẹ̀ fún yín náà nìyẹn. Ṣẹ́yìn náà ní kò sọ Ọlọ́run ni? Tàbẹ́yìn náà ń béèrè pé ta lọ́lọ́run? Èmi ò ní fẹ́ máa mẹ́nu bà gbogbo yẹn. Kódà gan láti inú Àlùkùránì, láti inú hadith, ṣé ká máa sọ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí irú ẹ̀ sàábẹ̀ yìí, irú nǹkan tó ṣẹlẹ̀ sí ìyàwó ànábì sáré wa sálà, tàbí irú nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá yìí, that means Ọlọ́run fira ẹ̀ wọ́n ni? Ọlọ́run ní ta lọ, ó ń béèrè pé ta lọ́lọ́run ni? Ọ tí ò bá béèrè, Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ fún ni. Bẹ́ẹ̀ yìí sọ wípé Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ fún ta lọ́lọ́run. Ọwọ́ agbára lè fi mú ta lọ́lọ́run. Bọ̀ ẹ̀yin ò mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí bàbá gbé gba gold sọ, kí ló fà á? Ṣé bí nǹkan kan ló máa ń fa nǹkan kan? Báwo ni nǹkan yẹn, báwo ló ṣe bẹ̀rẹ̀? Because ẹ̀yin rí wípé alágbára lẹ́yìn, kò sẹ́ni tẹ́yin ò lè lọ ta bá ẹ̀sìn ẹ̀, because ẹ ti rí wípé ẹ̀sìn tiyín nìkan òun ló lágbára jù, òun ló dáa jù. Gbogbo àwọn ẹ̀sìn tó wà láyé ńkọ́? Ẹ̀sìn tó wà láyé kò ń ṣe kò mi rò pé 50 ni ẹ̀sìn tó wà láyé now.
Bẹ́ẹ̀ kọ́, bó ṣe rí gangan wọn. Ó ló ṣe ní ọjọ́ ìsinmi kejì lẹ́yìn èkíní, Jésù ń la àárín oko ọkà kọjá, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń ya ìpẹ́ ọkà, wọ́n sì ń fi ọwọ́ ra jẹ. Nígbà táwọn ọkà wọ́n ní nígbà náà ni Jésù wọnú oko àgbàdo alágbàdo lọ. Ẹjọ́ sí bọ́sẹ̀ ká yẹn àti tó wà ní Bíbélì ṣó papọ̀? Torí ẹni tó ń gbé mi tó ń sọ fún mi sí pé kí tèmi má dàbí ta ni Ọlọ́run, kó má ṣe kinní kan. Mo ní fídíò bó ṣe mú ọ̀bọ yẹn lọ́wọ́, tẹni tó mú bọ̀bọ̀ yẹn ń boost tó ń sọ báwọn ṣe mú. Ah, mo kàn mérí báyìí. Ọlọ́run ṣàánú wa. Ṣùgbọ́n èyí mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo fi ra mi kọ́ yín lọ́rùn o. Èmi ò lépè tí ń ṣe fún yín, ìlọ́rọ̀ òdì tí máa sọ, ìní àyájọ́ tí mo fẹ́ pè, ìnáṣà tí mo fẹ́ sẹ́lù yìí, ìlẹ́yìn tí mo fẹ́ jọ yín sùn jọ lọ́n lọ. Ṣùgbọ́n ìtẹ́ ẹ sọ, ẹ ti sì wí o, ẹ ti sì sọ o. Torí tí nǹkan kan bá ṣe mí, ẹ̀yin ni o. Bí nǹkan kan bá ṣe mí, àti ọ̀dọ̀ yín ló ti wá.
Tẹ́ ẹ pamọ́ wa ìlà wa ń tú. Irọ́ tẹ́ ẹ pamọ́ wa òun là ń tú. Kò ṣe pé bóyá pé à ń ba ẹ̀sìn yín jẹ́. Irọ́ tẹ́ ẹ pamọ́ wa òun là ń tú. Máa yìí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kán kíyèsí mi, ṣèbóun ló lọ kó àwọn ọmọlé kéwùjọ yìí. Ṣèbóun ló lọ kó àwọn ọmọ wọn jọ ẹ̀ tí ó jẹ́ pé àwọn ọmọlé kéwú tí wọ́n fi ń mọ̀kì Christianity. Ṣèbóun ni wọ́n rírú àwọn ẹni bẹ́ẹ̀ kan pè wọ́n ṣàkíyèsí. Ó ní fídíò kan tí mo fẹ́, tí mo tiẹ̀ fẹ́ rí ń bì, tọ́lọ́run bá jẹ́ kí ọwọ́ mi tètè tẹ̀ ẹ rí fídíò yìí.
Kí ló dùn mọ́ ẹnu church náà ń fẹ́ wọ̀? Kí máa là á fún ẹgbẹ́ lọ́wọ́ àdé o sọ́yọ́ kan tó dárú church náà. Èwo?
Ìwà Jésù lè fi máa lọ church.
Bí èwo? Ẹ máa ó sọ̀rọ̀ fún ẹjọ́ ẹjọ́ ọ̀rọ̀ kan wà ní o. Ó ní ìwà Jésù ló yẹ kó máa lọ sí church. Bí èwo? Ṣé bí èpè àbí àfọ̀ṣẹ? Bí èwo? Ìwà olóda tí Jésù wù náà ń fẹ́ mọ̀.
Nípa ká máa ní sùúrù.
Ká máa ní sùúrù.
Ìfaradà.
Jésù ní sùúrù gan o. Ó ní sùúrù gan àbí?
Bẹ́ẹ̀.
Gan bá a ṣe máa tì wà á ní sùúrù sí Jésù ni. Ó ní sùúrù, sùúrù Jésù pọ̀ jù. Mo fẹ́ kí n dàbí Jésù.
Àwọn fídíò yìí mo kàn ń ti àwọn ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni o, mo ní fùlẹ̀ lọ́wọ́, mo fi pamọ́. Ó sọ̀rọ̀ burúkú pa àlùkùrá, ó sọ kíní kan pa àlùkùrá, ó ṣe kíní kan pa àlùkùrá. Eléyìí làwa náà wà tẹ́ńdà lọ́jọ́ tẹ́ ẹ bá lẹ fẹ́ pè mí lẹ́jọ́, ẹ dákun ẹ bá ń plé o, ìntọ́ sọ yìí ṣé bẹ́ẹ̀ lórí? Ṣé bẹ́ẹ̀ lórí o? Ìkan tiẹ̀ pè wá lájá, ìkan pè wá lájá, ó ní gbogbo àwọn ọmọ àwa Christian tá a bá ń sọ ọmọ Ísọ̀ ìpá já ni wá. Ìkan tiẹ̀ sọ pé Jésù sọ̀rọ̀ àgọ̀, pé Jésù ń béèrè béèrè àgọ̀, Pílátù náà wá ń da ní ó ń da lóhùn àgọ̀. Wọ́n sì rí gbogbo àwọn nǹkan wọ̀nyí wí o, wọ́n rí sọ o. Èyí táwa ń sọ iná ni àwọn wá rí ń dìmú. Kì í sì ṣe pé bóyá wọ́n rí ọ̀rọ̀ burúkú dìmú lẹ́nu mi o. Òtítọ́ ọ̀rọ̀ tá à ń mú jáde iná ń jó wọn lára fòkìfòkì o. Mo wá fi ìyọ́nú ọ̀rùn bẹ gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ kìlọ̀ fún àwọn èèyàn yín tó jẹ́ pé tí wọ́n ń ṣe kò ju pé ká máa sọ̀rọ̀ báìbù lọ, pé tí wọ́n mọ̀ ní gbogbo ìgbà ni pé ọ̀rọ̀ bíbélì nìkan, tí wọ́n ní nǹkan ẹ̀mí ìmọ̀, tó pé tí wọ́n bá ti sọ̀rọ̀ Christian wọ́n ti lè gbàgbọ́ pé àwọn sọ̀rọ̀, tí wọ́n bá ti bú wa, tí wọ́n bá ti ṣépè, tí wọ́n bá ti pa àwọn pásítọ̀ wa lólè. Obìnrin kan sọ, ó ní ẹ àmì, ó ní bẹ́gà ní mí, pé mi lọ fi sí Facebook pé èmi ń tọrọ owó fún iṣẹ́ Ọlọ́run. Mo kọ̀ rẹ́rìn ni, ó ń try àti gbé mi lọ sí defamation of character, kémi náà reply wọn pẹ̀lú tí ò dáa kọ́ lè rí mi mú. Bọ́ inú ò ní mi ò lápọn mi ní wàhálà. Yìí tí Kristi rán mi, mi gbúdọ̀ dílé kúrò lórí ẹ̀. Yìí tó rán mi ni pé yìí tó ń bẹnu Kùránì yẹn, sọ fún wọn pé irọ́ ni wọ́n wà nù Kùránì. Tẹ́ ẹ bá bi wọ́n léèrè, àwọn ọmọ ẹ̀yìn Jésù wọn ní ẹ Kùránì ò sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ ní ká gbàgbọ́ pé ìwé Ọlọ́run ni. So èèyàn kan wà láyé, gbogbo ọdún tó lò kò lọ́mọ ẹ̀yìn, ó kàn ṣe mínísítírì ni. Lórúkọ Jésù, Ọlọ́run ó là wá lójú, yóò ṣì wá létí. Ẹ̀yin religion of peace, mo mọ̀ pé gbogbo ń tá a gbọ́ nínú ọ̀rọ̀ wọn látàárọ̀ sí, ọ̀rọ̀ peace ni, ọ̀rọ̀ religion of peace ni, kì í ṣe ọ̀rọ̀ ìjà, kì í ṣe ọ̀rọ̀ wàhálà, kì í ṣe ọ̀rọ̀ ìdààmú. Ọ̀rọ̀ tó yẹ ká máa gbọ́ lẹ́nu èèyàn òun la gbọ́ lẹ́nu wọn. Ṣùgbọ́n mo wá fìyọ́nà Ọlọ́run bẹ̀ yín, ẹ sọ fún àwọn èèyàn yín pé kó yé sọ̀rọ̀ Jésù mọ́, ẹ yé sọ̀rọ̀ Kristẹni mọ́, ẹ yé sọ̀rọ̀ chọ́ọ̀chì mọ́, ẹ yé sọ̀rọ̀ àwọn pásítọ̀ wa mọ́. Pásítọ̀ Nàìjíríà lè wàásù for good 3 hours, topic wà tá a ti treat tán, ẹ̀ ní gbọ́rúkọ Islam lẹ́nu wọn, ẹ̀ ní gbọ́rúkọ Ṣéwù lẹ́nu wọn, ẹ̀ ní gbọ́rúkọ làdáni kankan lẹ́nu wọn. Nítorí pé àìmọye topic tó wà ńlẹ̀ ṣébi tó jẹ́ pé àwọn church ní program irú next year sì àrùn Sunday school manual tó máa lò, wọ́n ti ń ṣe bọ́yẹ máa arrange ẹ̀.
Bible study next year, wọ́n ṣe bá ṣe máa arrange ẹ̀. Àbóyá fellowship next year, wọ́n ṣe bá ṣe máa arrange ẹ̀. Sáwọn ló máa ráyè tó máa bú àwọn àáfàá yìí ni? Wọ́n ò ráyè ẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n ò ráyè yẹn, ẹ wá lọ opportunity láti máa sọ̀rọ̀ òdì, máa sàwọn èèyàn lọ́nà. Wọ́n sọ nínú fídíò kan náà ń bì, wọ́n ní sẹ̀dá mẹ́wàá só yẹ ká máa gbàdá mẹ́wàá. Èyí tó kàn ní pé wọ́n lọ sí Báíbù, ibi tí Jésù ti ń bá àwọn Farisí wí pé wọ́n ń gba ìdá mẹ́wàá ṣùgbọ́n wọn ṣiṣẹ́ Ọlọ́run. Ó ní ègbé ni fún yín, èpè ni fún yín. Kùránì yín dẹ̀ prove ẹ̀ fún wa pé Ọlọ́run ló fún àwọn ọmọ Israel láṣẹ láti máa san ìdá mẹ́wàá, ìyẹn zakat. Ìgbà táwọn bí wàá yí zakat sọ́dọ̀, yóò tún sọ ní 2.5%, ká má bàa tètè mọ̀ pé ṣe lẹ̀ ń copy wa. Ọlọ́run ràn wá lọ́wọ́ o, yóò ṣàánú wa o, yóò dúró tì wá, kò ní fi wá sílẹ̀ o, bẹ́ẹ̀ ni kò ní kọ̀ wá, yóò ṣí wa níyè, yóò sì jẹ́ ká lè gbọ́n ẹ̀ bó ti tó àti bó ti yẹ. Mo máa fẹ́ fi àyè sílẹ̀ fáwọn èèyàn láti pè wọlé, máa fẹ́ fi àyè lẹ̀ fáwọn èèyàn láti pè wọlé lálẹ́ yìí. Nọ́mbà tá a dẹ̀ máa pè sí 091 091.
Náà a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó láyé tó lọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ wípé ìwọ̀nba tí a gbọ́ lọ́jọ́ títí òní. Mi ò ní fẹ́ kí agbára wa lákòókò. Mo ì ní àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó tó ì wà ní iwájú mi ní ibí báyìí, but mi ò ní wá fẹ́ jẹ́ kí program yìí, fídíò yìí kó gùn. A máa fi ṣe episode 2, A fi ṣe two one ní kẹjẹ ká dúró lé lórí báyìí, a máa fi ṣe episode 2 gẹ́gẹ́ bí àwọn brother wa Malam Yusuf Adépọ̀jù tán ni ó máa ní 1A, one ṣì ni o, á wá ní 1B, one ṣì ni o, á wá ní 1C. Ẹ̀yin tẹ́ bá lọ sí exam, tán bá gbé àwọn exam kan máa ń wà bẹ́ẹ̀ tó jẹ́ pé bọ́n máa set ẹ̀ sílẹ̀ nìyẹn, kò ní jẹ́ just ordinary 1A, 1B. That means ó máa rí wípé subject ó máa gùn, nǹkan tó máa gùn gan lọ́ máa gbé lọ́ fẹ́ gbé sí yín níwájú nìyẹn. Ó máa ní 1A, 1B, 1C, 1D, one, oh my God, one, ó máa gùn lọ ní irú ẹjọ́ tán lọ́ fẹ́ bá Ta lọ́lọ́run tán máa bá fà ní. Àti ẹ̀ kí Malam Yusuf Adépọ̀jù, àwọn la kí wípé wọn kú oríire, torí tán bá ṣe bẹ́ẹ̀, a ní mọ irú nǹkan tán gbé sọ́wọ́ ẹ́. Tí wọn bá ṣe bẹ́ẹ̀, a ní mọ irú inú tán ní. Tán bá ṣe bẹ́ẹ̀ wípé à kékeré lẹ sì rí yìí o, àyàfi bóyá tó bá bẹ̀ wá o, àyàfi bóyá tó bá tún ṣe nǹkan míì o, but àwa ò lè willingly wípé okay, ẹ jẹ́ ká fi ara ẹ̀ sin Ọlọ́run, ẹ jẹ́ ká fi ara ẹ̀ ká fi sin Ọlọ́run. Ìyẹn ò lè ṣeé ṣe. But á kí wọn náà wípé wọn kú oríire náà ni, ìyẹn Malam Yusuf Adépọ̀jù, torí pé kí ni, àwọn ò fọwọ́ borí Ọlọ́run mọ́lẹ̀. Oore Ọlọ́run yẹn wípé bágbára ṣe wà tówó wà yẹn, àwọn fi wọ̀n sí gbogbo ayé. BBC gan gbé àwọn, wọn dẹ̀ sọ. Ìyẹn ni mo sọ fún yín pé ẹjọ́ Ta lọ́lọ́run, ẹjọ́ ayé àwọn ẹyẹ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ti ń sọ láti ilẹ̀, àwọn tó wà ní àwọn tẹ́ ẹ rójú ẹ̀ nìyẹn, àwọn tí ẹ rójú ẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run yẹn, àwọn tó lè gbójú jáde, àwọn èèyàn lókè lókè lókè, lókè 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 lókè, àwọn ló wà nídìí ọ̀rọ̀ yẹn. At the end of the day, ká wá fi sílẹ̀ kó ní kálukú fọwọ́ ká fi lẹ́rọ̀, ká wá wo ibi tó máa bọ́ sí. Bóyá later wọ́n máa pín ní o, bóyá later wọ́n máa bọ́ ní o, bóyá later, we don't know, but we are waiting to know. Bóyá wọ́n dẹ̀ yìí máa wò ó pé wẹ́, ẹ jẹ́ ká fi ṣe tọlọ́run. Àwọn tó ń rò pé bóyá àti ẹ̀ lè ṣe, ẹ jẹ́ ká fi ṣọ̀ wọ́n lẹ́nu bí ìgbà tó ń fi omi gbóná jó ọmọ lẹ́nu. Ẹ jẹ́ ká fi jù wọ́n lẹ́nu, ká dẹ̀ fi ṣe tọlọ́run wípé àwa lè ṣe, ẹ rò pé à lè ṣe ni bẹ́ẹ̀. Ọlọ́run nìkan ló mọ nǹkan tí ẹ̀dá wọn. Ibẹ̀ la máa dúró sí ní ọjọ́ títí òní. Ẹ máa retí episode 2, part 2, ẹ máa retí ẹ̀, ó máa tẹ̀lé lè ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Yorùbá nation, no going back. Àní by the time tó ní kálukú bá lọ lé bàbá ẹ̀, ìyẹn Nàìjíríà tó bá dúró, tí Biafra bá dúró, tí ilẹ̀ Yorùbá náà tó bá dúró, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn á fọhùn bí ènìyàn. Òun ni ìgbésẹ̀ táwa náà ń gbé yìí náà o.
Because inside the film náà, òun náà la ṣì wà inside ọ̀rọ̀ tó kàn wá nínú ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá. Yorùbá ni mí, Yorùbá níran mi, òun ni a ṣì wà lẹ́nu èyí. Ọlọ́run ò ní jẹ́ kó sú wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run. À ní ṣìwí, à ní ṣì sọ, ẹ̀yin náà dẹ̀ ní ṣì wá gbọ́. Èyí tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀ nínú ìtasọ lọ́jọ́ títí òní, àwa ò gbá ìjà wá gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí. Òye tó bá wá kú díẹ̀ káàtó ń bẹ̀, ẹ forí jì mí. Ọmọdé òkì mẹ́kọ́ jẹ́ kó má rà á lọ́wọ́. Èmi ọmọ yín, àbúrò yín náà ni o. Ìpàdé wa bí oyin. God bless you. Bye for now.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nàìjíríà. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 78979 58178.
Ẹ má gbàgbé láti tẹ like, ẹ má gbàgbé láti tẹ love, ẹ má gbàgbé láti share ètò yìí. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. God bless you.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.